It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Good morning, everybody.
Good morning, sir.
Can anyone please tell me what artificial insemination is?
Artificial insemination is the deliberate transfer of sperm into a.
Ǹtẹ́fẹ́ lọ bá yẹn kí n gbọ́ kí gbà ni ó dẹ̀ tó láwọn eruku tó pọ̀ gan.
Para là bọ́kọ́, ológìní bá gòkè àjà, ojú rẹ̀ ń tó lé ń tóko ni. Àlùpàyídà paradà.
Ó yẹ kó mọ̀ pé kò sẹ́ran tó lógìnní máa pa tó máa di kéèsì.
You dey ground, make you check am, no time.
You don't have to barge in on me like that. I'm still your lecturer. Ẹ tó mo mọ̀ pọ́ ọmọ líle ní ẹ jọ̀ọ́ ẹ má fọwọ́ líle mú mi.
You dey hear say any of children. No be English language o, na this English, so you no wan die.
Everybody wan make heaven, but nobody wan die.
Nínú ilé mi, tí ò bá ti jẹ́ni tó wá yá, ajẹ́ni tó wá san.
Ojú náà là ti mú náà wò. Olúmọ ni ó! Ẹ̀jẹ̀ sílẹ̀kùn ọ̀run lójoojúmọ́.
Kájọ gbà kan lọ́wọ́ mi
Wọ́n fẹ́ gbà náà ni.
Òwò tó yẹ kó skọ́ọ̀tì pẹ̀lú ọ̀rẹ́ ní yàrá kan ni. Irú èèyàn bẹ́ẹ̀ ló fẹ́ máa dé. It's not possible, ẹlẹ́dàá mi kọ̀.
Ẹ jọ̀ọ́, kí ló dé tí ẹlẹ́dàá tí yín tó ń kọ̀ọ̀kan fún mi?
Ṣáṣà wa ti fẹ́ máa fún fájì yẹn ni.
Báwo làwọn eke ẹ̀ ṣe débẹ̀ ẹ̀ gangan? Ta ló gbé wọn débẹ̀? Kò yé mi.
Anywhere wey eagle land, na ground.
Ẹran tí ọká bá fẹnu sọ, ẹnu ọká náà ló kú sí.
Mo dáná.
This is mystery indeed.
Kí ló ń dúró sọ́dọ̀ àbúrò mi? Mo ní kí ló ń dúró sẹ́yà yìí? Mo ní ta ni ọ́? Nígbà náà kọ́.
Ìfẹ́ bí èjì òwúrọ̀ látàgbàlá Elédùmarè ló ti ṣẹ̀ wá.
Bọ́ síbí. Bọ́ síbí. Bọ́ síbí. Dúró. Akẹ́rọ̀rọ̀, alàrọ̀rọ̀, ẹ̀yin lè gbé ifá sí mi nínú tẹ́ ẹ ní kí n máa fi dára. Agbẹ́dẹ́ o, bá mi gbé díẹ̀ kọ́ ládìde láti ṣe ojúṣe gẹ́gẹ́ bí ọkọ sí aya. Agbẹ́dẹ́ o.
Wọ́n ibi lọ lọ́sà, ó dẹ̀ ti jẹ gbogbo fún wọn, ó ti àfẹ́ẹ̀tì kídìní ọwọ́ òsì. Wọ́n ní pé operation ló máa ṣe tó máa fi gbé jáde, owó operation yẹn làwọn wá.
Bẹ́ẹ̀ kọ́, security tí mo gbà tí mo ń sanwó oṣù fún, níbo ló wà?
Ẹ wá, kí ló fariwo tí mo fi ń bá mo wà nílé, mo dé gbọ́dọ̀ kan pariwo kan disturb everybody, ẹ̀ kan constitute nuisance. Kí ló ṣe yín?
Oh my God.
Ọlọ́run mà ní jẹ́ kí ọkọ mi, Ọlọ́run ò ní sọ di ẹni tó jẹ́ pé wọ́n máa ṣiṣẹ́ iṣẹ́ tí ọkùnrin míì máa jẹ ọ̀rọ̀ lára ẹ̀.
And the worst stature ẹ máa ń jẹ́ kó máa fẹ́ máa ṣe bíi madam. Téèyàn bá ní big stature, yẹn máa ojú ẹ̀ ló máa fi show pé ò ní kankan. Ó máa ṣe báyìí, ojú ẹ̀ máa rọ̀, wọ́n á lè believe ẹ̀.
Peace of mind pẹ̀lú arúgbó, marriage mi pẹ̀lú àgbàlagbà.
Ẹ jọ sódà kí ẹdìẹ kó tún máa jẹ fún ẹdìẹ.
Kò sí nǹkan kan tó fi ń ṣèyàn náà.
Ṣé ẹ̀dì ẹ máa ń kú kájẹ yẹn ẹ̀yìn ni?
Ṣé èmi wá pẹ́ di ẹyin? Yorùbá máa ń pòwe kan pé ìyá ni wúrà, bàbá ní lọ́dọ̀ tiẹ̀ ń kọ́.
Bàbá ni wúrà, bàbá ni jígí.
Kí ló sọ? O kó gbogbo ẹ̀ fún bàbá ẹ̀.
Mr. Sanni, ó rò lànà àná yín lẹ̀ ń tẹ ojú ẹ̀ mọ́lẹ̀ ṣàkàṣàkà báyìí, kò dáa.
Bímbọ́, ṣé mo ń ṣe ẹran tí mo rà wá lè lù sí?
Ṣẹ̀ràn míì wà nílé tá a fẹ́ ṣe.
Ẹ̀wọ̀n yìí wá kéré.
Mo mọ̀ pé àwọn tí wọ́n tọ́ sí nǹkan gidi láti jẹ, àwọn ti jẹ kí wọ́n tó àjẹkù wọn ló dé bá wọn. Kọ mọ ra nǹkan bẹ̀ lọlé fún ìyàwó ẹ̀ kó mọ fi ṣe ara ní fẹ́ lómi. Ìwọ ló máa gba best award of ago of the year.
Ìyá wa ni o, ilé tí ìyá wa ń gbé owó. Bẹ́ẹ̀ni, àwọn ọmọ àti mọ̀lẹ́bí àwa ní ká dáwó ká kọ́ ilé mi fún ìyá. Tẹ́mi ò 50 million tó tẹ́mi ò bá gba 50 million, mi ò lè kúrò nílé yìí.
Máa sán sí i, àkáǹtì ni máa sán sí.
Àkáǹtì mi ni kẹ́ ẹ sọ sí o.
Tó bá fẹ́ fi ṣe pool yẹn, tó fẹ́ fi yọ pool, like you wanna wash up, you wanna wash away, how do you do it? Ó máa gàdí sókè bẹ́ẹ̀, ó máa káwọ́ bọ̀. It's a lot. Ikú fẹ́ pa ẹ́ ni. O dúró síbẹ̀, ọmọ nawọ́ sí mi ní mo nawọ́ sí mi lójú. Ṣé kò yẹ kẹ́ ti gé kọ́ ẹ pé mi ni màmá bẹ̀yìn pé ẹ má lù pa? Get out of here!
Wọ́n dédé pè mí sí pé wọ́n fòkò fún ọmọ mi lórí. Jésù Kristi. Wọ́n ní ká mú 35,000 sẹ́fà wá.
Wàhálà ti wà. Woman custom tó wà in charge mọ́tò yẹn.
Oh, yeah.
Yes, àwọn ọlọ́pàá mi sí wọn. Wọ́n ní pé tá a bá fi lè sanwó clearing mọ́tò yẹn lé ní 22 million, ní pé mọ́tò yẹn máa wọ demurrage o.
Àjọ làjọ sọ. Wọn adẹ ti wà number 2, èmi máa mú number 7. Number 7 yẹn ni mò ń dúró dè.
Wọ́n lílé wo òun sọ̀rọ̀ àjọ. Kí ló ṣe ẹ̀? Ṣé o dájọ́ tí wọ́n tún sọ yẹn àjọ? Ok, àwọn tó ẹ̀ tí kan bá kú nù wọn.
Olóògùn kú lóbìnrin o, àwọn ọmọ yẹn ò dẹ́ lọ́ọ̀fù. Ẹni tó bá fẹ́ àwọn ọmọ yẹn láyé yìí tó wà wọn ajú tó máa padà sẹ́yìn.
Ẹ tó fẹ́ fẹ́ wọn gan, ayé ẹ ti bàjẹ́.
Báwo lọ̀hún?
Oòrùn tàn mọ́lẹ̀ sán, ojú ọjọ́ mọ́ rekete.
Ìró ìdùnnú leléyìí, inú mi dùn. Kú iṣẹ́, ẹ kú ìtọ́jú.
Ìtọ́jú ni, bó ti yẹ ó mọ́ rí bẹ́ẹ̀ ní rí báyìí.
Owó tún leléyìí, ẹ gbà, ẹ ṣe bó ti yẹ kẹ́ ṣe.
Ń ṣe bó ti yẹ kí n ṣe. Ó dà lọ.
Alọ́bọ̀. Olúgbòdì, Àjàgbódì, mo dúpẹ́ o. Tọmọdé bá dúpẹ́ oore, á rí mi. Olúgbòdì, mo dúpẹ́. Èmi ajé kì í tán, ọmọ Àbẹ̀ní, mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀. O ṣé, mo ọtí rẹ rèé o. Ẹnu ọtí kì í tí. Obì rẹ rèé, mo bí ikú.
Mo bí àrùn dànù. Olúgbòdì, epo rẹ̀ rèé o, ẹ̀rọ ẹ̀rọ pẹ̀sẹ̀, kára yóò tù ú. Olúgbòdì. Ṣé.
Kítan alájọ. Ẹ káàsán.
Àǹtí Ìrètí.
Ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma, ẹ káàsán.
Ilé tí mo rí yín yìí, ṣé kò sí?
Ah, bóyá ẹ ti gbàgbé mà, èní ni 31st, mo wá kó àjọ mi.
Ọjọ́ ti yá pé nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ẹ nínú pọ́ùn 10 tẹ dá, màá yọ ìdá 10 tèmi pọ́ùn kan kúrò ńbẹ̀.
Ẹ̀mí ni pé nínú ₦20,000 tí mo dá, ẹ máa yọ ₦2,000.
Bẹ́ẹ̀ ni.
Kò sí problem.
Bó tiẹ̀ jẹ́ wípé ìdá 10 yín kò tó àròbó raróbó, kò tó àgbára àgbàdo, ẹ̀ ṣẹ́rí ìlú tàwa yìí, béèyàn mú pọ́ùn kan rèé raka, inú ló lọ, kò kánú. Àmọ́ síbẹ̀síbẹ̀, ààrẹ láàrẹ, ẹ jẹ́ ń lọ bá yín mú owó yín tó kù wá. Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́. Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́. Àǹtí Ìrètí o, mò ń bọ̀, mò ń kàn láàsìn.
Nǹkan kan náà nànà tẹnumọ́ láti jọ ẹ̀. Ṣe bówó lowó ń jẹ́, kò sí bí èrè ẹ̀ ṣe fẹ́ kéré tó. Èmi tí mò ń dá 5,000 naira lọ́sọ̀ọ̀sẹ̀, mo lè padà wá máa dá 1 million naira lóṣooṣù. Àbí kí ló dé tí wọ́n ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n rò mí pé?
Ifá lọlọ́fin àjíkí, òòṣà lọlọ́fin àjífọ̀rọ̀ lọ. Èmi ajé kì í tán ní kẹ́ máa fún rere kí láì nírètí. Ẹ fi owó yín kí mi láì nírètí. Ẹ fi ọlá yín kí mi láì nírètí. Àgbàbọ̀lọ́jọ́ ń ṣe yèyé ògùn. Ọjọ́ tí ìgbín bá tẹnu bọlẹ̀, ilẹ̀ á ta lọ́rẹ. Ẹ ta mí lọ́rẹ lónìí o, láì nírètí.
There is God o.
Àǹtí Ìrètí.
Ẹ káàbọ̀ ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Àǹtí Ìrètí.
Ma?
Ṣé mọ̀ pé àdátúndá là ń dájọ́? Owó yín tó wà lọ́wọ́ mi, màá bá yín tọ́jú ẹ̀, ẹ tún mi dà.
Àdá àtúndá àbí kí ni nǹkan tẹ́ sọ? Àti pé kí ló dé tẹ́ fẹ́ bá mi tọ́jú owó mi?
Àní àdátúndá là ń dájọ́, ẹ dá mi ni.
Ma, in case tẹ́ bá mọ̀, mo máa padà sí school ní next week. So báwo ni mo ṣe fẹ́ tún mi dà? Àti pé mi ò fẹ́ tún mi dà mà. Ẹ má worry mà, mi ò fẹ́ tún mi dà. Ẹ bá mi kó àjọ mi mà. Ẹ má worry mà, mo wọ̀ ẹ bá mi kó.
Àǹtí Ìrètí, ẹ̀mí eré eré màmú bá ń ṣe. Ẹ wò, mi ò fẹ́ kẹ́ kówó mi lọ sọ́dọ̀ oníbàárà mi ni mo ṣe sọ wípé àdátúndá là ń dájọ́. Àwọn eléyìí tẹ́ ti fárígá yìí, ẹ jẹ́ n lọ bá yín kówó yín tó kù wá.
Okay.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ẹ kú dúró. Ẹ pẹ̀lẹ́, àǹtí Ìrètí.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ ǹlẹ́, mò ń bọ̀. Àǹtí Ìrètí, ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ àǹtí Ìrètí. Mò ń bọ̀, mú kàn yín láàásìn.
Ìgbà ewé àgbẹ̀dẹ mi o! Ìgbà ewé àgbẹ̀dẹ mi! Ọ̀bá wọn bá mi máwì kúrò lọ́rùn mi. Òkòkà ẹnu awo lè jẹ́. Ọwọ́ ẹnu awo làṣẹ. Àgbà tó báwo Yíra gbà yí mi ká, ọlọ́gbà yíra gbà yí mi ká, iná gbági tútù mu, òkòǹkà ló ní wú fún ọ pé àdátúndá là ń dájọ́. Tó bá máa lọ ilé ìwé máa lọ, tó bá padà wá kó wá gbowó rẹ̀.
Tán alájọ àtẹ̀yìn àti òkò tẹ́ni wọ́n ní kí n tún àjọ dá, mo máa wojú ẹ̀yin méjèèjì. I don't understand, kí ló fa gbogbo command tone tẹ́ ń lò fún mi? Ẹ́ kí ló fa gbogbo prank tẹ́ ń bá mi perform? Ma mi ò like ẹ mà, àtọ́ mi ò like ẹ. Ṣe mọ bí school mi ṣe jìnnà sí tẹ́ni kí n padà sí school? Ẹ má mú mi ṣeré, ẹ má mú mi ṣeré mà, mi ò like ẹ mà.
Àǹtí Ìrètí, ah ah, ẹ máa ń bínú gan-an. Mo mú yín sí é ni, mo mú yín sí é ni.
Ọ̀rọ̀ owó là ń sọ̀rọ̀ nípa ẹ̀ mà. Bó tilẹ̀ jẹ́ wípé ẹ ti fojú rẹ̀ ìnáwó mi kó kéré, àmọ́ èèyàn kì í kéré nídìí ẹrù. Owó mi kéré o kò kéré, ẹ bá mi kó mà. Tó bá jẹ́ wípé ti pé ẹ fẹ́ kí n patronize another alájọ ló ń ṣe yín, pé bóyá ẹ ń feel jealous, ẹ má worry, mi ní patronize alájọ yín. Ẹ̀yin náà ni màá bá dòwò pọ̀. Ṣùgbọ́n omi tó wà lọ́wọ́ yín yìí, this ₦20,000, no 18, ẹ lẹ́ máa yọ ₦2,000, ₦18,000 tó kù yẹn mà, ẹ wọlé kí bá mi kó mà.
Ẹ máa wá wò ó, ẹ wá wò ó, àǹtí Ìrètí, ẹ jẹ́ ń jẹ́wọ́ fún yín. Kò sí káàsì ńlẹ̀ ni, èmi ò dẹ̀ lè lọ sílé ìfowópamọ́ mọ́ lẹ́nu. Àmọ́ tó bá ti di ọ̀la láàárín aago 1 sí aago 3, kẹ́ wá gbowó yín. Kódà owó yín yóò máa dúró dè yín ni.
Ẹ tún padà wá lọ́la.
Kò sí káàsì ni, mo bí ṣe máa sọ ni.
Kò sí ìyọnu, ilẹ̀ ọ̀la mọ́ tán, máa padà wá gbà lọ́la. Ọ̀rọ̀ ẹ ṣé.
Ẹ ṣé.
Ó dàbọ̀.
Ajé kì í tán dapá.
Kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀.
Ẹni darí sọ̀rọ̀ kò ìrókò àkó. Ẹyin tó forí sàpáta ó dé ṣùkẹ̀ ṣùkẹ̀ ṣùkẹ̀.
Ẹ káàsán bí o. Ẹ káàsán bí o.
Ẹ káàsán o. Ẹ rà. Ẹ jọ̀ọ́, tá lẹ bèrè?
Àmì ò béèrè ẹnìkankan, èmi ni wọ́n ń pè ní Mama Chinedu. We actually live there. Àwa la kókó tẹ̀yìn fi kó wọlé.
Oh, Mama Chinedu, I've heard so much about you. In fact, ládùúgbò yìí wọ́n máa ń sọ̀rọ̀ yín dáadáa gan.
Ká ṣáà máa ṣe dáadáa láyé gbà. Mo wá kí ọ̀rẹ́ mi kan ládùúgbò yìí ni. Mo wá ní pé kí n fẹsẹ̀ kan yà sí old house wa, kí n wá kí àwọn tó ṣẹ̀ kó wọlé. It's actually a very good house, but hope you are enjoying it.
Ah, we are enjoying it oh. It's a very fantastic and peaceful house. But ẹ dúró, ìgbà tẹ́ sọ pé it's a good house, kí ló wá dé tẹ́ kó kúrò?
Well, ọkọ mi ló ń bá mi fa àwọn wàhálà kọ̀ọ̀kan. Mi ò dé understand the perspective ẹ̀. But ìgbà tá a kó kúrò, mo ṣe wá realize pé ọkọ mi ní point.
Àǹtí Ìrètí, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ṣèbí kìtàn alájọ ni. Ó lè sọ rubbish lẹ lórí owó mi. Kò make sense now.
Ẹ dúró, ẹ ń ṣe àjọ pẹ̀lú Kìtàn Alájọ?
Bẹ́ẹ̀ ni mo ń dájọ́ pẹ̀lú, kí ló ṣẹlẹ̀?
Ah, àjọ ṣíṣe léwu pẹ̀lú Kìtàn Alájọ.
Ah, kí ló dé tẹ́ sọ bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ Kìtàn Alájọ lọkọ mi bá mi fà títí síta fi kó kúrò ní ibà yìí. There's something about that woman. Mo fìgbà kan dájọ́ pẹ̀lú Kìtàn Alájọ. Ǹjẹ́ o mọ̀ pé mo bá woman yẹn dájọ́ fún 2 years, mi ò dẹ̀ rí ₦1 gbà nínú over ₦2 million tí mo dá sí lọ́wọ́.
Ẹ má bínú, ṣé ẹ ní ìdánwò yín lẹ fi gbà ní àbí kí ló ṣẹlẹ̀?
Mo ní ìdí ẹ̀, mi ò kàn rí gbà ni, mi ò dẹ̀ rí rò. Ọkọ mi ló ń bá mi fa ọ̀rọ̀ alájọ yìí. Màá tún máa yí sọ́tún sósì. Ọkọ mi ò dẹ̀ kí n sílé torí iṣẹ́ sójà lọkọ mi ń ṣe, kò kí ń gbélé bẹ́yẹn. Ìgbà tínú bí ọkọ mi lọ́jọ́ kan nígbà tí mi ò rówó yẹn gbà, ló rán àbúrò ẹ̀ kó wá kọjú Kìtàn Alájọ. Ńṣe làwọn náà mú ọ̀rẹ́ wọn dání, àtàbúrò ọkọ mi àtọ̀rẹ́ wọn, gbogbo àwọn méjì l'accident, wọ́n dẹ̀ ṣaláìsí.
Kí wàá ní tí kì í tán alájọ nínú accident tẹ́ni wọ́n ní?
Àwa náà rò bẹ́ẹ̀. Ìgbà tó yá, ọkọ mi rán àwọn soldiers pé kí wọ́n wá gbé Kìtàn Alájọ. Látàárọ̀ tó ti kúrò ní barracks wọn títí dalẹ́, wọn ò délùú yìí.
Ó ga o, ó lágbára o.
Ọjọ́ kan, ọkọ mi lálàá ní gbogbo family tó fẹnu sí ọ̀rọ̀ Kìtàn Alájọ ló ṣaláìsí. Ìgbà yẹn lọkọ mi decide pé ká kó kúrò lágbègbè yìí, ká má lọ fojú sunkún ọmọ. In fact, ọkọ mi ló ní kí n má béèrè ₦1 lọ́wọ́ ẹ̀, pé kí n fi owó yẹn lẹ̀ fún un.
Ó mà wá ga o. Àmọ́ ṣẹ́yìn nígbàgbọ́ pé Kìtàn Alájọ ó ní ọwọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí ni?
My sister, she is very dangerous. Ẹ kí n béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ṣé ẹ kájọ lọ́wọ́ ẹ̀ rí?
Àsìkò tèmi àti ẹ̀ jọ dá kò tí ì pé ni.
Ẹ wo, ó tiẹ̀ ti da. Màá advice yín kí ẹ má gbowó kankan lọ́wọ́ ẹ̀. In fact, ẹ má dájọ́ kankan sí lọ́wọ́ for the safety of your own life.
Láíláí, fi kíni sílẹ̀.
Kó jẹ́ ₦1,000 ló kù tán máa fún mi, máa gbà, máa fún mi ṣàn wọ́n lọ́wọ́. Wọn àti tàn mo ti fi ilé.
Àwífúnni kọ́ tó dáná gbajà kalẹ̀ ni. Mo kìlọ̀ fún ẹ, mo wọ́n ẹ, mo sọ fún ẹ, ó fà kékọ́rí. Mo ní spirit mi ò bá woman yìí ṣe. There was this red light that was flashing through my mind the other day. Mo ní mi ò fẹ́ kó dájọ́ àfìgbà tó lọ́ bá dájọ́. Káṣẹ́ ní okay, because I'm educated and we're learned, gbogbo nǹkan tí Màmá Chinedu sọ, ó lè má make sense. So right now, mo ń pa láṣẹ fún ẹ ni, I don't want you to have anything to do with her again. Kó stop àjọ òṣì. Gbogbo ètò ti dá sí lọ́wọ́, kó lọ gbowó ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Problem yẹn gangan nìyẹn. Mi ò fẹ́ gba tí mo ti dá sí lọ́wọ́, mo fẹ́ fún ni.
Kìlọ̀ mí pò fẹ́ gba ètò dá sí lọ́wọ́.
Ó dà pé ọ̀rọ̀ yóò yé ẹ. Ó dà pé o understand. Ó dà pé gbogbo nǹkan tí mo sọ fún ẹ pé Màmá Chinedu wálé ni wá sọ fún mi. Ó dà pé kò yé ẹ. Ẹ̀rù ló ń bà mí.
Ẹ̀rù ń bà ẹ́?
Ẹ̀rù ń bà mí ni.
So fẹ́ forfeit ₦450,000?
Babe, kí n forfeit ₦450,000, kí n ní peace of mind, kí family mi wà láyọ̀ àti àlàáfíà, ó sọ̀ṣẹ̀ kí n má forfeit ₦450,000, kí n kò ṣe family mi, especially oyún inú mi lọ.
Ọlọ́run ò ní jẹ́ nǹkan kan ò ní ṣe oyún ẹni ó ti ru eléèrè wàá sọ rè.
Àmín.
Kankan ò ní ṣe, kò ní ṣe mí, kò ní ṣọmọ inú ẹ̀.
Àmín.
But nísù tó bá jẹ́ òótọ́ gan ni Màmá Chinedu ń sọ, why táwọn èèyàn ṣiṣẹ́ ń bá woman yẹn dòwò pọ̀ náà?
I don't know. Mi ò mọ̀. But èmi kàn mọ̀ wípé Ọlọ́run tó nífẹ̀ẹ́ mi, tó nífẹ̀ẹ́ wa, òun ló darí Màmá Chinedu wálé mi tí wọ́n fi sọ gbogbo nǹkan tí wọ́n sọ fún mi. Wọ́n dẹ̀ ní ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Ó jẹ́ òótọ́ o, kò jẹ́ òótọ́ o, I'm done. Mi ò dájọ́ kankan mọ́. Mi ìdẹ̀gbà tó wà lọ́wọ́ wọn kọ́ máa mú lọ́mọ fún wọn. Àbúrò ẹ̀ ni mo máa fẹ́ kó wọ́n. Because bí mo ṣe ń sọ̀rọ̀ lẹ́nìí, ṣe ni àti ìrètí ló ń dún fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́ pé dandan o, àwọn máa lọ sọ́dọ̀ kìtọ́ o, àwọn fẹ́ lọ gba owó àwọn lọ́wọ́ ẹ̀. Àwọn ni kò bá sọ̀rọ̀ o.
Kí ni gbogbo ilé ìwà? Kí ni gbogbo ilé? Ẹ́ mi ever imagine ẹ̀rí ilé ayé mi pé máa experience orúkọ tó ń ṣẹlẹ̀ báyìí. Kí lè wọ́n ló fà á? Ẹ́ ẹnu mo fẹ́ fi sọ fáwọn èèyàn ta pé ìyàwó mi ò, èmi ò báǹkà tí mò ń ṣe bank, pé ìyàwó mi ò, àjọ ló ń dá kiri títì. Ẹ́ òun ṣe bí illiterate bẹ́ẹ̀ tó kàwé, gbogbo education ẹ̀ òun ló ń dá ìjọ pẹ̀lú àwọn illiterate ládùúgbò.
Babe, má get it wrong. Kò kí n ṣe illiterate nìkan ló ń dájọ́. A lot of educated people ni wọ́n ń dájọ́. Sórí concept àjọ gangan, òun ló bí gbogbo báǹkì tó wà ń tàǹsìn. Àjọ ni wọ́n ń dá láyé àtijọ́. Àwọn bàbá bàbá wa, wọ́n máa mú gbogbo wọn máa dájọ́ látọ̀dọ̀ bàbá Táyé, bàbá Kẹ́hìndé, bàbá gbogbo ẹ̀ ló ń da, òun ló di báǹkì lẹ́nìí.
Lecturer, pẹ̀lẹ́, educate me. Òun lè di bank lẹ́nu, òbí yẹn sọ̀rọ̀. Kò sí ọpọlọ kankan lórí ẹ̀, wọ́n ló máa sọ fẹ́mi nǹkan tó di bank lẹ́nu. ₦450,000 ẹ̀dà. Concept báńkì tiẹ̀ bó ló bá ẹ dé ₦450,000 òun dà báyìí sìn. Torí òun mò ń sọ́ọ̀sì ò jẹ́ kí n sọ mọ̀ jù mí lọ nìyẹn àbí?
Má bínú, I'm sorry.
Stop telling me you're sorry. Let me express myself. Let me express. It's like you're telling me to shut up.
No.
That is what you're doing. Torí mò ń sọ́ọ̀sì, òun yí mi síbi, òun yí mi, òun yí mi síbi. Tó bá yẹ kó wọ́n ti gbọ́ràn sí mi lẹ́nu, gbogbo eléyìí ó máa ṣẹlẹ̀. ₦450,000, ṣé owó kékeré ló pé? Ah!
Babe. Yeah! Rótìmí. Inú mi. Inú mi.
Kí ló ṣe?
Mo fi mi ṣàpè ní kú mi.
Ẹ ṣé wà láì dáná? Ẹ ṣé kí ni ṣé bẹ́ẹ̀ gẹ́tò mi?
Inú mi. Inú mi. Inú mi. Inú mi, oh, inú mi, inú mi. Rótìmí.
Pẹ̀lẹ́. O ṣọ́ọ̀kú ti wá okay?
Yeah, I'm okay now. I just need to calm down because I'm still palpitating from the panic attack.
Sorry, darling. You'll be fine. Pẹ̀lẹ́.
Rà mí padà. Ìrètí, mo ti ń retí rẹ tipẹ́. Ìrètí, mo ti ń retí rẹ tipẹ́. Ìrètí, mo ti ń retí rẹ tipẹ́.
Ìwọ wo? Ìwọ wo?
Rẹ́mi padà!
Jesus. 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 Jesus.
Sister Ìrètí, ẹ kálẹ́.
Hello, Pastor. Ẹ kalẹ́ sà. Ẹ má bínú pé mò ń pè yín lórí. Mo rò pé tó bá dọ̀là ìjáfara léwu sà.
Ṣé kò sí?
Mo lálàá ni. Wèrè kan wà ní agbègbè ibi tí mò ń gbé yìí. Wèrè yẹn lójú àlá mi, ó kàn déédéé yọ sí mi. Ó dẹ̀ sọ wípé Ìrètí, mo ti ń retí ẹ látijọ́ kí n ra àwọn padà. Pásítọ̀, kò yé mi sà, kò yé mi sà.
Ṣé ẹ ever ní encounter pẹ̀lú wèrè yẹn rí lójú ayé ni?
Encounter? Rárá sà, mi ì ever ní encounter pẹ̀lú wèrè yẹn. In fact, mo kàn máa ń rí ni, mi ò ever ní encounter pẹ̀lú ẹ̀rí sà.
Ó dáa. Bíbélì sọ wípé nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó fún èpò sínú àlìkíámà, ó sì bá tirẹ̀ lọ. Ẹ mọ̀ wípé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, irú àwọn àsìkò báyìí náà, ó yẹ kẹ́yìn náà wà níbi àdúrà tàbí kẹ́ ẹ jí kẹ́ ẹ máa ṣe ṣóòru lálẹ́. Ṣùgbọ́n síbẹ̀ náà, Bíbélì tún sọ wípé àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tí ó bẹ̀rù rẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé ó ní tí Ọlọ́run fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ tàbí mú jáde nínú àlá tẹ́ ẹ lá yẹn. Ẹ fọkànbalẹ̀, tá a bá ríra.
Aláìgbọràn ni ẹ́. Ṣé dandan ni? Òun bá mi jẹjàkidà nínú ìlú mi. Òun bá mi jà. Òun bá mi jà sí ẹ̀tọ́ mi. Ṣé ìwọ ti gbọ́ mi tọ́ba méjì tí ń jẹ ní ìlú kan náà?
Ajé kì í tán dé àwọlúgbòdì, bá a bá porí àkọni àfidà rẹ̀ gàràgà.
A ní kò ṣeé ṣe. Níjọ́ tó o bá tún dánwò, wọ́n fi rúrù bá tiẹ̀ jẹ́.
Ajé kì í tán alájọ dé, gbogbo ara lẹ́yìn kíjo kíjo, alájọ ọ̀sẹ̀,
Àìṣèjọ́ bẹ̀rẹ̀ ní o. Àìṣèjọ́ bẹ̀rẹ̀ ní o. Níjọ́ tó bá tún wá, ayù kìíní máa lù ẹ́ tí màá nà tiẹ̀ ta.
alájọ ọdọọdún, dáa kó má kó, dáa kó má gbà.
Èmi lórúkọ ni.
Ajé kì í tán alájọ dé àwọlúgbòdì.
Kí ni ó ṣe? Kí ni ó ṣe? Kí ni ó kọ wá kiri ni? Kí ni ó ṣe?
Uncle. Uncle. Kí ló dé tẹ̀ ń tẹ̀lé mi?
Àjọ ń lọ ni.
Lọ síbò?
Ibi tó bá ń lọ.
Ibo lẹ mọ̀ tí mò ń lọ?
Ibikíbi kóhùn kó máa lọ. Àjọ ń lọ ni. We are going together. Going home, I'm coming home. Tell the world we are coming home.
Ṣé ẹni tẹ́ rí lójú àlá yín ni?
Bẹ́ẹ̀ni, pásítọ̀.
Arákùnrin. Arákùnrin.
Ẹ̀yin náà.
Arákùnrin.
Ṣé èmi ni arákùnrin?
Bẹ́ẹ̀ni.
Olóòkọ lorúkọ mi o. Ìlú Oyèbílẹ̀ sì ni mo ti wá.
Ó dáa. Ṣé ẹ mọ ibi tí ẹ wà yìí?
Tí n bá ti bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú ọ̀yàwó, àwọn takìtà, oríṣiríṣi ìlú ni a máa ń já sí. A lè jà láti òkè odò dé òkè ọ̀nà, ká gba àgọ́ òkò dé àgọ́ ọ̀kà, ká tún wá gba àjàǹgbàdì já sí àgbàǹdárìgì. Gbogbo òru la máa ń dé kiri.
Ẹ̀yin àti ta ni?
Arábìnrin, ṣé ìwọ kọ́ ni o fún mi ní bàbá mi lẹ́ẹ̀kan?
Èmi ni.
Ṣé mo ti ṣàdúrà fún mi? Mi ò mọ̀ sí ṣe. Ò ní dànù, ò ní kú, ò ní mọ̀ṣì, ò ní mọ̀yà, ò ní kú sọ́nà bí èéfín o. Ọkọ̀ ayé ò ní pa, tòun ò ní pa, wàhálà ló bá, wàhálà bá ti ṣe.
Olókọ. Ìwọ àti ta ló jà tó nà ẹ́ báyìí, tó wá po aṣọ ẹ mẹ́rẹ̀ báyìí?
Kò sí ẹni tó nà mí. Ẹni tó yẹ kó máa sọ̀rọ̀ wá, òun ò máa ṣọ wá. Kò Tí ìmáṣọ mi dé, ẹ jọ̀ọ́, ẹ fún mi láṣọ, ẹ daṣọ àṣírí bò mí, ẹ fún mi láṣọ.
A máa fún yín láṣọ. Àǹtí Ìrètí, Olúwa sọ wípé kí arákùnrin wà nínú ilé ìjọsìn wa níbí, kí a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi àdúrà jagun fún wọn ní kíákíá báyìí, tá a dẹ̀ máa bẹ̀rẹ̀ báyìí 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 báyìí. Bíbélì sọ wípé Olúwa ń bẹ ní inú tẹ́ḿpìlì rẹ̀ kí ibi gbogbo pa lọ́lọ́. Ẹ̀mí Olúwa ti bà lé wọn, ẹ̀mí Olúwa ti ń ba iṣẹ́ lọ. Bọ́n ṣe wà ìwọ̀n ò níbì kankan lọ. Bẹ́ẹ̀ni. Yes sir, kalikayabo somali. Ah. Olúwa sọ pé ẹ fẹ́ fi ipá gba nǹkan lọ́wọ́ èèyàn kan. Bẹ́ẹ̀ni, likenda yebo somali kaha. Olúwa sọ wípé lóòótọ́ ẹ̀tọ́ yín ni, ṣùgbọ́n Ọlọ́run ní kẹ́ yọ̀ǹda ẹ̀. Bí owó àbí bí nǹkan ìní ẹni. Olúwa sọ débi pé yes sir, tí wọ́n bá mú wá gan tán dá padà pé kẹ́ ẹ má gbà lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run ọmọ ogun.
Agbára Ọlọ́run wa lórí òkè yìí o, yàgò yàgò Sátánì yàgò. Agbára Ọlọ́run wa lórí òkè pàṣàtáyà kábọ̀ sọ́dà yẹn wà.
Olókọ. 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 Olókọ.
Bàbá mi, ẹ jọ̀ọ́, ṣé ẹ bá mi ró lóko?
Olóko?
Bẹ́ẹ̀ ni.
Mi ò olórúkọ mọ́. Àbí ṣé ẹ fẹ́ gbé oúnjẹ fún mi? Àwa náà lè gbóúnjẹ o.
Àtẹnujẹ ò ní pa yín.
Ó lè jẹ́ tọwọ́ yín yẹn náà. Ẹ má bínú.
Olókọ.
Àtẹnujẹ ò ní pa yín.
Olókọ. Olókọ. Olókọ.
Agbára Ọlọ́run gbani, agbára Ọlọ́run gbani, ó ń gbani là síbẹ̀. Agbára Ọlọ́run gbani, agbára Ọlọ́run gbani, ó ń gbani là síbẹ̀ síbẹ̀. Agbára Ọlọ́run gbani, agbára Ọlọ́run gbani, ó ń gbani là síbẹ̀. Agbára Ọlọ́run gbani, agbára Ọlọ́run gbani, ó ń gbani là. Jésù Olúwa wa, a pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta, iná Ọlọ́run lẹ́ẹ̀kan. Gbogbo àlejò ẹ̀mí, àjèjì ẹ̀mí kan bá iná jáde, ó yá àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Iná Ọlọ́run ò, gbogbo àlejò ẹ̀mí, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ jáde lórúkọ Jésù, ẹ jáde. Akọ̀wé rẹ̀ pé àyà yóò pa àwọn àlejò, wọ́n á fi ìbẹ̀rù jáde kúrò níbi kọ́lọ́fín wọn. Ẹ jáde, bẹ́ẹ̀ ò bá létí, ayé yín ní etí lórúkọ Jésù, ẹ jáde. Bẹ́ẹ̀ bá ní ojú, ayé yín ní ojú lórúkọ Jésù, ẹ jáde. Gbogbo àlejò ẹ̀mí, màkàtàndà yémo sọmọlíkèhe, ó yẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde láti wo orí ní àtẹlẹsẹ̀. Mo bá ìṣẹ̀dá rẹ sọ̀rọ̀ báyìí ní Olúwa Ọlọ́run ọmọ ogun wí. Àgọ́ ara yìí tẹ́ḿpìlì Ọlọ́run ni. Akọ̀wé rẹ̀ wípé nígbà tí Jésù lọ lórí kẹ́tẹ́kẹ́tẹ́, ó ní àwọn tó ń tà tó ń rà ní tẹ́ḿpìlì bàbá rẹ̀, ó fi pàṣán lé wọn jáde. Mo lu ọ̀rọ̀ Ọlọ́run bíi pàṣán tí ó sọ wípé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ni ọ̀rọ̀ náà. Lórúkọ Jésù, ẹ jáde. Rebosotonda yemahi, ẹ jáde. Màlíbà yakata, ẹ jáde. Gbogbo àlejò, ẹ máa jáde, ẹ máa jáde, ẹ máa jáde.
Ẹ̀gbọ́n mi, ẹ wọlé.
Ajé kì í tán. Èmi ló dé.
Ọ kì mí bó tí máa kì mí wọlé. Ẹ́ ojú rẹ tó kọrẹ lọ.
Ẹ̀gbọ́n mi, mi ò máa rí olóòkọ mọ́.
Ẹ́ agbẹ́dọ̀ òróró kọ́ mọ́.
Rí.
Ọ léwu.
Mo mọ. Kò síbi tí mi ò tí ì wá sí.
Bóun lẹ ti ṣe?
Ẹ̀gbọ́n mi.
Ọ̀rí kí ni?
Mi ò rí i.
Wọ́n sì mọ̀ tó máa rí.
Bẹ́ẹ̀ ni, ibi kárí gbégbé ẹ̀ mọ̀. Nígbà tí mo débẹ̀, gbégbé ẹ̀ wà ń bẹ̀. Àmọ́ nǹkan tó ṣe mí kàyéfì ni wípé nígbà tí mo fẹ́ lọ bi òrìṣà Olúgbòdì wípé níbo lolóòkọ wà, òrìṣà ti dẹ̀gbẹ́.
Èèwọ̀! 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 Olúgbòdì ó bá lẹ́bùú. Èèwọ̀! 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 Ejò ti lọ́wọ́ nínú. Ejò lọ́wọ́ nínú. Olúgbòdì lẹ́bùú.
Bẹ́ẹ̀ ni.
Tọ́rọ̀ bá kọ òkè tó kọ ilẹ̀, oníbìkan àgbéká. Ajẹ́kìtàn tó bá di lọ́la òde yìí, lóòrọ̀ kùtùkùtù, ó lọ ọ̀dọ̀ àwọn lẹ́kùlẹ́jà, ó lọ ra ewé mẹ́ta wá. Ìkíní, ewé pàlàbà. Ìkejì, ewé fẹ̀ǹfẹ̀. Ìkẹta, ewé sòòrò ẹlẹ́gùn. Yóò ti yí ọ. Olúgbòdì, Olúgbòdì.
Ewé fẹ̀ǹfẹ̀, ewé sòòrò ẹlẹ́gùn, ewé pàlàbà, ewé fẹ̀ǹfẹ̀, ewé sòòrò ẹlẹ́gùn.
Olúgbòdì alájẹ lolúgbòdì. Ajé kì í tán dé àwọ̀ Olúgbòdì. Bàbá kò rí akọni àfidàálẹ̀ gàràgà.
Ewé pàlàbà.
Ajé kì í tó alájọ dé.
Ewé fẹ̀ǹfẹ̀.
Gbogbo ara lé mí kíjo kíjo.
Ewé sòòrò ẹlẹ́gùn. Ewé pàǹpà.
Alájọ ọ̀sẹ̀, alájọ oṣù, alájọ ọdọọdún.
Ewé fẹ̀ǹfẹ̀. Ewé sòòrò ẹlẹ́gùn.
Dáko máko.
Òkòkà ẹnu awo méje, òkà ọ̀rọ̀ ẹnu awo láṣẹ. Òkòkà! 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 Gbẹ̀mìrì jẹ́. Ta ni ìrètí?
Ìrètí.
Once a powerful influencer, was gifted dominion over wealth.
Àwa aládùn àwọn afọwọ́ ṣe bọ́ nìyẹn o.
Ẹni tí ògùn gún.
Ikú ní ilé kiri.
In the days of her father.
This job is about strategy.
Ó di dandan kọ́rọ̀ gbé. Irú àjẹpọ̀ kì í jẹ pọ̀bọ̀.
Torí mo yìnbọn fún wọn, kò ràn wọ́n.
Eku ọ̀bọ̀ lélẹ́yìí o, ò lè fi ṣe kankan.
Yet, disaster struck, tarnishing her legacy.
Ẹni ìrìn àjò tẹ bá ń rìn lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ padà.
Alpha, èló lowó ẹ?
Èbí ajígbọ́n ni.
Ẹ ti gbọ́ ṣọṣọ lójú, ẹ ti tẹ Olúfọ̀ mọ́lẹ̀.
Hello.
Ó di dandan kẹ́ ẹ rí jà fàyàfà.
Shut up!
You can't sit there. Sorry, sir.
Sorry for yourself.
Wèrè kan wá sọ̀rọ̀ ẹ̀ di ajínasẹ̀ tí ń jẹun ajígbọ́n ni.
Ìgbà tí mo gbélé ẹ lọ́wọ́ nǹkan.
Mo sọ pé mi ò ṣe mọ́.
Afẹ́fẹ́ bí wọ́n rìnrìn àjò.
Ilẹ̀ pa ń bẹ lẹ́yìn ìwọ gangan lára.
Àfi ẹjọ́ ìyá àwòdì ò lè gbẹ́ díẹ̀.
Ọmọ ìyá mi, eléyìí ò ṣe dúró wò, eléyìí ò ṣe dúró wò, má dúró.
Ṣùgbọ́n ṣé ikú máa ń dọjọ́ ní sáà máa ń dóṣù ni? Ẹ ti ẹ̀ jẹ́ kí n ṣàlàyé ara mi. Àlàyé ló fẹ́ ṣe ò lálàyé kan tó fẹ́ ṣe. Ìkà ni ẹ́, ìkà ni ẹ́.
Kí mo fẹ́ ṣe? Kí mo fẹ́ ṣe báyìí?
Fún yẹ̀yìn lẹ̀ ní jẹ́ kí wọ́n gbẹ̀mí yín o.
Ṣé kí n má parọ́ tán yìí? Ó dàbí ẹni pé ogun làwọn aráabí yẹn ń lọ.
Ọlọ́ládé, ìwọ ló lọ sójú ogun yìí, ló lọ kọjú wọn o.
Àkókò àdúrà ti tó.
Olóyún obìnrin àtọkùnrin, definitely lójú tèmi, èmi believe pé tọkọtìyàwó náà gbọ́dọ̀ jẹ́.
Ọkọ mi lóòótọ́. Jẹ́ sọ ọkọ fún ẹ, hòtẹ́ẹ̀lì ní bíbá yìí, gbogbo nǹkan tí ojú ẹ̀ bá rí ẹni ò gbọ́dọ̀ sọ.
Ẹ wo, wàhálà ti wà o.
Àníkẹ́, ẹgbẹ́ mẹ́ta yẹ gbé mọ́tò àti gba mọ́tò ọ̀rọ̀ yín.
There's more to it.
Ṣé wàá rí bó ṣe rí ni nítorí dé ni o tí ò gbọdọ̀ rí tàmọ́ láyé.
Èmi á wọlé lọ sìn. Tó bá yẹ pé ẹni tẹ́ ń sọ yẹn lèmi náà rò, màá mú fóònù, màá fi ya picture ẹni yẹn wá lórí CCTV camera, màá fi wá hàn yín.
Mo lè súnmọ́ lónìí kẹ́ ẹ sọ pé Ifá ò fẹ́ bẹ́ẹ̀ o. Irọ́, Ifá fẹ́ bẹ́ẹ̀.
Ṣé wọ́n ló máa sọ fún mi nǹkan tí màá ṣe nílé mi àbí ó dàbí nǹkan tiẹ̀ lọ́kọ̀ sígẹ́tì fún mi jáde.
Ṣé kò ń ṣe pé ìfà mi ló tún wọlé tọ̀ mí wá báyìí? Ìfà mi tún rèé o.
What is going on?
Èmi ajé tí ń ṣerú dọba, tí ń ṣe ní ẹrù òkun dọ̀tọ̀ kùlú. Èmi ajé tí ò sọnù, tí gbogbo ayé ń wá kí. Èmi ajé dé.
Nǹkan tó ń ṣe yẹn, tó o bá stop ẹ̀, ikú ni kì í ṣàrùn.
Mo rò pé ní mental disorder.
Ẹ sick.
Àfọwọ́fọ náà ìdúró rojọ́. Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ kí n ṣe, mo ṣetán láti ṣe ẹjọ́ tó Ọlọ́run.
Ẹ̀gbọ́n mi, ẹ ní pẹ́ kú o.
Mama heart funny, kò mà ní funny tó bá lọ play smart pẹ̀lú mi, Ọlọ́run.
Sórí ire o rò pé wérò ni, oríire ò wérò.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣe fẹ́ rán àwọn agbanipa kó wá pa mí ni?
Ìwọ tó dàgbà tó bá ń torí rẹ ò sì pé rárá. Má wá bí o. Tó bá wá bí nǹkan mi ò sì ọ, wọ́n fi nǹkan sí gbogbo ara rẹ.
Kí nǹkan tí mo ṣe fún ẹ? Why you frustrating me?
Mo sọ fún ẹ, ò gbọ́. Mo kìlọ̀ fún ẹ títí ọ̀nà ọ̀gbà. Wọ́n ní eṣinṣin tó bá lójú kòkòrò, ó máa bá òkú ọ̀sà ni. Lẹ́nìí, ó ti bókú ọ̀sà.
What?
Tí n bá tún ayé wa, ìyọkọ bíi tiyín báyìí ni mo gbàdúrà kí n tún fi ṣe ìyọkọ again.
Ọyá dìde níbikíbi tó bá wà kó wá jẹ mi. Àbí wọn náà kọ́ yìí? Èmi lọ sọ́ra rẹ dìde ń jẹ ọ̀rọ̀ fún. Ikú ọ̀mọ̀lá, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ó yẹ parapọ̀ kẹjọ kan. Wọ àgbà lórí kí n gbà tọwọ́ tẹsẹ̀ bẹ́ẹ̀ mi.
Pásítọ̀.
Kí lorúkọ yín gangan, arákùnrin?
Adéòtí lorúkọ mi. Adéòtí.
Ó dáa. Ta ni kì í tán? Nítorí àǹtí Ìrètí náà ti sọ̀rọ̀ wọn.
Fún wa rí. Tó fi jẹ́ wípé orúkọ ẹni yẹn lẹ tánṣán mọ́, orúkọ ẹni yẹn lẹ tẹnu mọ́ nígbà tẹ́ kọ́kọ́ jí, àti orúkọ àwọn arákùnrin méjì kan. Báwo ni Kìtàn yẹn ṣe jẹ́?
Ọmọ ìlú Mákàn ni mí. Ọmọ ìlú kan náà ni èmi àti Kìtàn. Àjọṣe kékeré ni. Kìtàn ní ẹ̀gbọ́n tó ń pè ní Bọ̀dá Àdìó.
I think that's the name.
Ìyá Kìtàn jẹ́ gbajúgbajà onídìrí tí gbogbo èèyàn mọ̀ dáadáa. Níjọ́ kan ní àwọn ọmọ ìlú kóra wọn jọ. Wọ́n sọ pé àwọn má jẹ́ àjẹ́ wo ni wọ́n mú. Ó bá dé ìyá Kìtàn. Bí gbogbo wọn ṣe ṣìgún nìyẹn. Ó dérí àwọn Kìtàn. Wọ́n nà ìyá Kìtàn débi tí ẹ̀mí fi bọ́ ní ara ẹ̀. Kìtàn àti Bọ̀dá Àdìó ké. Ní ẹ̀yìn ìgbà tí mo ràn wọ́n lọ́wọ́ gbé ìyá wọn, mo padà síbi tí mo ti ń wò wọ́n. Kò pẹ́ rárá ni àwọn ẹ̀ṣọ́ ọba dé. Wọ́n ní ọba pàṣẹ wípé àtèyí tó kéré, àtèyí tó wúwo nínú ẹrù wọn àtàwọn gangan fúnra wọn, ọba sọ wípé òun fẹ́ fojú kàn wọ́n.
Ó lágbára o. Ṣùgbọ́n báwo lẹ ṣe ṣe tó fi wá di wípé ìrìn àjò yín pẹ̀lú àwọn ènìyàn wọ̀nyí tú pàdé lẹ́yìn ìgbà tí ẹni wọ́n lé wọn kúrò nílùú tán?
Ṣé bí ó dáa ká máa gbàdúrà kí Ọlọ́run má jẹ́ ká tẹ́ni tìkà. Ṣé rí ẹ̀dá tí kà bá ti ń gbé nínú ẹ̀, kò sí bó ṣe fẹ́ yí padà. Ìkà náà ni ó máa máa ṣe títí ẹ̀mí máa fi bọ́ ní ara ẹ̀. It was after 18 years mo ní kí n lọ wo ẹ̀gbọ́n mi ní hospital tó ti ń ṣiṣẹ́ ìjọ kan. Bí mo ṣe pàdé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni.
Bọ̀dá mi, níbo la ti fẹ́ wá rówó báyìí? Níbo la ti fẹ́ rówó?
Ọkàn ń béèrè bí tá a ti fẹ́ rówó, bí tá a ti fẹ́ rówó ni. Sáré mi gẹ́gẹ́ bí ẹnìkan bí mo ṣe dúró yìí. Tẹ́ ẹ bá sọ mí mọ́lẹ̀, wọ́n kàn fọ́n ká ni. Kò sí kọ́bọ̀, kò sí kankan lọ́wọ́ mi.
Bọ̀dá mi, ẹ̀yin ńkọ́?
Mo ti ronú lọ. Kọ́bọ̀ sísì bí wọn ní kọ́bọ̀ lọ́wọ́ mi sí wa.
Ìwọ náà lówó lọ.
Mo ti ronú lọ.
Ó lówó lọ.
Ọbọ̀ èèpì ni.
Òkìtán. Bùdá Àdìo. Ọ̀nkú Àkànjí.
Adéòtí. Adéòtí mọ̀ ni. Adéòtí mọ̀ ti dèbò. Bó o ní.
Ẹni sùn sí Adéòtí kan náà kọ́ yìí.
Èmi náà ní
Ní gbogbo ẹ̀ wá ń kọ́ mọ̀nàmọ́nà. Ìkẹ́kọ̀ọ́ ní sẹ́mi rẹ̀.
Bó o ní.
Ó tó jọ mẹ́ta o. Ẹ kú àìrí ní àìbéèrè.
Àwa nù kí ọ ní o.
Ẹ dúró náà, kí ni nǹkan tí ẹ wá ṣe mí báyìí?
Kí ni ìwọ náà wá ṣe?
Ẹ ó tó kẹ́ ẹ béèrè náà because it's been 18 years láti ríra gbẹ̀yìn. Ẹ̀yìn ìgbà tẹ̀yìn kúrò ní abúlé ni ẹ̀gbọ́n daddy mi wá mú èmi àtẹ̀gbọ́n mi. Ó dẹ̀ kó wá wá sí Èkó. Ó dẹ̀ fi wá sí school, a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kàwé, a dẹ̀ ṣe tán and things is going on well. Mọ́sùn tí ìbáyìí ni àwọn tí ń ṣiṣẹ́ náà. Engineer ni èmi, medical doctor ni àwọn. Nǹkan tẹ̀yìn wá ṣe gangan ní kẹ́yìn sọ, I can be of help. Tó bá jówó ní àgbọ̀nà tó tẹ̀sí, can assist kí ẹ wá síbi.
Adéòtí.
Sá.
Ẹ kọ́ ha.
Bọ̀dá mi. Kí lẹ ṣe fún?
Ẹ wo bí ọ̀rọ̀ owó tà ń wá ó ti bíyà.
Dákànjí.
Kí lẹ forúkọ rẹ̀?
Adéòtí.
Adéòtí. Ọ̀yà jẹ́ àlọ́. Lọ́wọ́. Ẹ jẹ́ àlọ́. Ẹ jẹ́ àlọ́. Bàbá mi ṣe ń méjì kan sí ọ.
Bọ̀dá mi, ó máa ń rìn díẹ̀díẹ̀ máa ní.
Nǹkan tí mo rántí mọ́ nìyẹn. Not until ìgbà tí mo rajú sínú church. That was all. Gbogbo ẹ̀ nìyẹn.
Olúwa ẹ ṣé o. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Olúwa ti ṣí yín níyè. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé iyè yín ti padà ṣí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí iyè yín ti sọnù sínú ọ̀fìn ayé. Ẹ ṣé Ọlọ́run.
Pastor, you mean I was a lunatic for years? Wèrè ni mí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Bro Adéòtí. Ẹ wò, ẹ jẹ́ ká máa dúpẹ́. Yorùbá bọ̀ wọ́n ní pé ẹni òjò pa tára ò pa kó máa dúpẹ́. Ṣùgbọ́n nígbà tí Bíbélì máa sọ, nítorí kò sí òwe tó wà tí ò jẹ́nu Bíbélì ló ti jáde. Bíbélì sọ pé nínú ohun gbogbo ká máa dúpẹ́. Ẹ wo àsìkò táwa yìí kì í ṣe àsìkò àti kárí sọ àbí àti ronú, àsìkò ìdúpẹ́ ni tẹ́ máa. Mọ́kànláyé mo sọ́ńtàyé mahi lè braka santaye lékedo yes sir.
Pastor, ká ṣáà máa dúpẹ́.
Bẹ́ẹ̀ni, yekete mo sọ́ńtàyé mahi.
Ìgbà tó bá ń dùn wá.
Is the most high.
Àti ìgbà tó bá ń dùn mọ́ wa.
Is the most high.
Ká ṣáà máa
Rakataya lekebo sir. A máa dé ìlú yín báyìí báyìí báyìí. Ṣé gbọ́ mi sà? Olúwa sọ pé kí a gbégbèsè báyìí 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 báyìí. A gbọ́dọ̀ dé ìlú yín.
Ká ṣáà máa dúpẹ́.
Lakramboso tóńdà yé mahi. Hey! Yekete Olúwa Ọlọ́run àwọn àpọ́stélì.
Ìrètí! Ìrètí bóde! Ìrètí bóde! Ọlẹ́jọ́ láti dáhùn! Ìrètí bóde!
Ọgọ́gà! Ọgọ́gà! Ẹnu ẹwọ́ lè jẹ́, ọ̀rọ̀ ẹnu ẹwọ́ là ṣẹ́.
Irọ́ lẹ pa, nítorí akọ̀wé rẹ̀ wípé kí Olúwa kí ó dìde kí a sì tú àwọn ọ̀tá rẹ̀ ká.
Níbo?
Akọ̀wé rẹ̀ wípé ẹ sọ ọ̀rọ̀ náà yóò di asán.
Níbo lẹ ti kọ́?
Ẹgbìmọ̀ náà yóò sì di òfo. Nítorí akọ̀wé rẹ̀ pé Olúwa lu àwọn ọ̀tá mi ní egungun ẹ̀rẹ̀kẹ́. Àwọn áńgẹ́lì ìpè mi dà lórúkọ Jésù kí wọ́n lù yín lẹ́gungun ẹ̀rẹ̀kẹ́.
Ìyẹn kọ́mẹ́ kọ́mẹ́.
Ọgọ́gà!
Ẹnu ẹwọ́ lè jẹ́, ọ̀rọ̀ ẹnu ẹwọ́ là ṣẹ́. Kọ́mẹ́. Olúgbòde, Olúgbòdì, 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 ìgbóná, ìgbóná gbòde Olúgbòdì, ìgbóná, ìgbóná.
Akọ̀wé rẹ̀ wípé nítorí Ọlọ́run wa iná tí jóni run ni.
Àti igi àti ẹbọ àti òkúta àti iyẹ̀pẹ̀ àti omi ní iwájú Èlíjà, iná mú gbogbo wọn.
Olùpọ̀jù o! Olùpọ̀jù o! Má dojú tì mí o! Iṣẹ́ yá! Ó yá iná!
Akọ̀wé rẹ̀ pé kí Olúwa kí ó dìde kí a tú òwò ọ̀tá rẹ̀ ká. Mo fi Ọlọ́run Olódùmarè mo iná jó yín nítorí akọ̀wé rẹ̀ Ọlọ́run wa iná ti jó Olúwa. Ọjọ́ tí a gbé àpótí ẹ̀rí wọ ilé Dágónì, akọ̀wé rẹ̀ pé Dágónì ṣubú lulẹ̀, ojú rẹ̀ fọ́, apá rẹ̀ rọ, Olúwa ó sì ṣubú lójúmọ́lẹ̀. Bí Gòláyàtì bá ṣubú lulẹ̀ níwájú Dáfídì, ó yá ṣubú lulẹ̀ lórúkọ Jésù, ẹ ṣubú lulẹ̀ lórúkọ Jésù, ẹ lulẹ̀ lórúkọ Jésù, ẹ lulẹ̀. Akọ̀wé rẹ̀ wípé Gòláyàtì ṣubú lulẹ̀ níwájú Dáfídì. Olúwa ṣubú lulẹ̀.
Olúwa ṣe. Thank you, Lord Jesus.
Lẹ́kẹ̀tẹ̀ náà yé báyìí, iná Ọlọ́run dà, fire, iná Ọlọ́run dà, rèkìtì dáyàbò.
Olóko.
Adéòtí lorúkọ mi, mi ò kì í ṣe olórúkọ. That is not my name. That is not my name.
Wọ́n mọ orúkọ ara rẹ̀, Adéòtí. Bí ọba, bí ọba ń bọ̀. Lóòótọ́ àwa la yọ̀ ń wèrè. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti yà ń wèrè. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti sọdẹ dún arinlẹ̀. Àṣekà gan. Ọ̀pọ̀lọpọ̀ ilé láti sọdá oró. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti sọ ayé wọn dòfo.
Kò ń ṣẹjọ́ àwa náà o, kò ń ṣẹjọ́ wa o, ṣàbí ìyá ò sí o. Nígbà táwa ń kékeré nílùú Mákàn làwọn ọ̀dọ́ ìlú náà yá wa pa o. Ń ṣẹjọ́ wa o.
Wọ́n pè ìyá mi lájẹ̀. Bẹ́ẹ̀ ọrọ̀ ajé nìyá mi ṣe. Lóòótọ́ la lórìṣà lé wa. Gbogbo mọ̀lẹ́bí, gbogbo ìlú ní máa ń nírú òrìṣà bẹ́ẹ̀. Kìí so tó burú kéèyàn bòrìṣà ìdílé rẹ̀. Òòṣà ìdílé wa lolúgbòdì. Iṣẹ́ tá a bá sì ránkọ rẹ̀ nìkọ rẹ̀ jẹ́. A lè rán kó ṣe rere, a sì lè rán kó ṣabú. Àmọ́ rere nìyá mi f'Olúgbòdì ṣe. Ìyá mi. Ẹ wá lù ìyá mi pa. Ọ sọ̀rọ̀ ajé, ẹ mú un lájẹ̀. Ẹ wà dúró mbẹ́. Ẹ wá lé akú ònúùlú. Àbúrò ìyá mi ń ló fọkọ̀ ayọ́kẹ́lẹ́ gbé àpò. Ńgbà wa lọ lọ́nà.
Ọmọ alágbára o. Mo sọ fẹ́ gbọ́n mi náà bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀ díẹ̀ ṣe kà díẹ̀ sí oore bí tí kà púpọ̀ ni wọn ò ní gbọ́ ó ní ònú wọn finú wénú wọn jẹ́wọ́. Bẹ́ẹ̀ mi ò bá ní sásìkò ní ìsìn nǹkan ṣé tá a wí lámọ̀ wí kọ́lọ́mọjà ṣàgbákò ni. Àmọ́ ẹni tó ṣerú ẹ̀ lánàá fara rẹ lọ o. Ọpẹ́ o. Ìyá yín sí, ẹ̀gbọ́n mi sí, ọyá máa wojú wọn, máa wojú wọn, bá wò wọn lójú. Wọ́n padà já sọpẹ́ sákò sábà ń bá wò wọ́n sá mí, ṣé wọ́n mí? Àdúpẹ́ fọlọ́ èmi máa pẹ́ kúkà ò nípa lè ní ọ̀tẹ̀. A ní ẹ máa wojú wọn, ẹ sáà máa bá wojú wọn. Ẹ̀yin tó láyé mo dúpẹ́ tẹ̀ jẹ́ fojú sunkún ẹ̀gbọ́n mi o. Òòṣà Olúgbòdì mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ o. Òòṣà Olúgbòdì o ṣé o. Tó tì wá lẹ́yìn tó tì wá lójú. Òòṣà Olúgbòdì wọlé bí ọmọ sìn.
Bí ìyá wa ṣe sí nìyẹn. Ibẹ̀ la ti mọ̀ wípé ìyá wa ò kú. Bó ṣe ṣẹlẹ̀ gan a ò mọ̀. A sì bẹ̀rẹ̀ sí ní máa tọ́jú ìyá wa ní ilé bọ̀dá Àpèjì. Ara wọn dẹ̀ ń yá díẹ̀ díẹ̀. Wọ́n sì tún òrìṣà Olúgbòdì. Wọ́n tún mọ́. Ìyá wa dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ṣerun fáwọn ọmọ ọ̀dọ́. Tèmi náà sì ń ràn wọ́n lọ́wọ́. Ibẹ̀ la gbé nígbé àlàáfíà tí a fi dàgbà.
Ní ọ̀sán ọjọ́ kan, ìyá mi jáde síta. Wọ́n sì rí arákùnrin kan. Wọ́n wá du dìgbàdìgbà. Ìyá mi rò pé kan nú àwọn ará ìlú Mákànnì.
Àṣé pé kì í sàráàlú má kàn. Ìyá mi yọ̀ ṣubú, wọn sì lè dá mi mọ́. Àgbé ìyá mi dùgbàdùgbà. Ó di ilé ìwòsàn. Dókítà sọ fún wa pé ẹ̀jẹ̀ kan nǹkan kan dì sí ìyá mi lọ́kàn tí ò lè jẹun dá mi mọ́. Wọ́n ní wọ́n sì ṣe abẹ fún ìyá mi. Tá a sì nílò owó tá a ra afẹ́fẹ́ tí ìyá mi ò mọ̀ fi mí. Bá a ṣe ń dúnàádúrà rẹ̀ tá à ń rò bọ́ a ṣe rówó. Ìyá mi bà má kú. Bẹ́ẹ̀ ni Déòtí ní olóòkọ́ wọlé. Bọ̀dá Àkànjí sì ju obì lù láyà.
Adéòtí.
Sá.
Ẹ kọ́ ha.
Bọ̀dá mi. Kí lẹ ṣe fún?
Ẹ wo bí ọ̀rọ̀ owó tá à ń wá ó ti bíyà.
Bọ̀dá Àkànjí.
Kí lẹ porúkọ rẹ̀?
Adéòtí.
Adéòtí. Ọ̀yá jẹ́ àlọ́. Lọ́wọ́. Ẹ jẹ́ àlọ́. Ẹ jẹ́ àlọ́. Bọ́lá tún ṣe ń bí nìkan sí ọ.
Bọ̀dá mi, ó máa ń rìn díẹ̀díẹ̀ máa ní.
Bọ̀dá Àkànjí, èmi la wá sí ń bí.
Àwa sọdún ògúnnu. Ṣé bá ọmọ pọ́nmọ onígunnu ni ọ́? Wọ́n bí ní tí mo bá fẹ́ ni kẹ́ ẹ bá mi fẹ́, mo sì fẹ́ kẹ́ ẹ tẹ́tí inú yín kẹ́ ẹ fi gbéyàwó ọ̀rọ̀. Ẹ wo bí ọmọ Olúgbòdì tó bá ń sojo, ọmọ àlè Olúgbòdì ni. Ẹ gbórí kì wá ni àwa lolúgbòdì, àjàgbòdì, ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì jẹ́ nǹkan rìbìtì fẹ́nu sọlẹ̀ gbì. Ọmọ Olúgbòdì tí yàrá jẹ ọmọ àlè Olúgbòdì ni. Ìtẹ̀yìn ọ̀wá mọ̀ tẹ́lẹ̀ ṣe rí lónìí náà ni wọ́n tàn wọ́n lẹ̀ sí fún yín. Mo wá fẹ́ kẹ́ ẹ tẹ́jú mọ́ mi, kẹ́ ẹ máa wò mí ní ojúlẹ̀ yẹ àwò kó fi ń fọmọ rẹ̀ lóúnjẹ tó fi yó dọ́kàn. Ṣe rí ìyá yín tọ́jà gbọ́n tèmi? Ṣe mọ̀ pọ́dọ̀ rẹ̀ lọ́sọ Olúgbòdì wà tẹ́lẹ̀? Òun sì ń fi tiẹ̀ ṣe rere ni. Àmọ́ ìrere tó ṣe náà, ibi ni wọ́n fi sú. Wọ́n sì kìlọ̀ fún ẹ̀gbọ́n mi. Wọ́n ní bẹ́ẹ̀ bá ṣoore kínkín, ẹ gbìyànjú kẹ́ ẹ sì kàtọ́ pọ̀. Wọ́n ní kí n gbẹnu sọ mọ́kàn hà. Sáré mi dáhùn yìí, oore kínkín ìkàtọ́ pọ̀ ló kọ tèmi. Òòṣà Olúgbòdì ibi tẹ́mi ọ̀ràn lọ. Wọn ò ní bí n bá ṣeré àṣìṣe ni mo ṣe, ibi ni wọ́n fi gbogbo ọjọ́ ayé tèmi ṣe. Ẹ má kọ hà.
Bọ̀dá Àkànjí.
Kí ló ń pè mí sí? Ọ̀dà ìyá yín tó ṣeré kí náà fi sùn. Wọ́n lẹ́kọ̀ọ́ ni. Bí ìbá ṣe Lédùmarè tó dẹ̀mí rẹ̀ padà, ṣé wọn ò ti pa sáyé? Ẹ wá gbọ́ o. Nígbà tẹ́yin méjèèjì tẹ́ lanu hà kalẹ̀ bí ajá mi lọ́pàá, ìyá yín tó ń bẹ nílé ìwòsàn sáárọ̀ owó fi tọ́jú rẹ̀, wọ́n ní àlọ́ ọmọ owó wá ṣe là ń fọwọ́ họ rí bí ẹni tó ba nǹkan jẹ́. Bá a bá tiẹ̀ tún wá rówó náà san tán, kí ni tán fi máa ń mìíràn? Ṣé ẹ mọ iye táwọn san láàrin ọ̀sẹ̀ kan? Ẹ dákun, níbo ni ká ti rówó náà?
Bọ̀dá Àkànjí, nígbà tá a pàdé Adéòtí nílé ìwòsàn, ó sọ fún wa wípé kí la bá wa, wípé òun fẹ́ ràn wá lọ́wọ́, bóyá ó fẹ́ fún wa lówó.
Ẹgbẹ́nu rẹ sọ̀hún.
Ó ní tó bá jọ́rọ̀ owó kó.
Mo ní ẹgbẹ́nu rẹ sọ̀hún. Yọ bàyọ̀ ọmọ tí wọ́n bí lọ́jẹ̀ tí ọ̀sá wo sọmọ lẹ́yìn yìí. Ọmọ ṣe o, igi gun nígbò àwọn èèyàn ń sọ̀rọ̀, àwọn onídìí èèyàn ló gun láàrin ìlú ìkìlá fẹ́ ṣe sí i. Sẹ́yìn ọmọ pé fúnra ara màálù ní ìfẹsẹ̀ ara rẹ̀ lọ bí tí wọ́n ti pa ni. Adé ò ti sì rìn ni, ó sì rìn ni. Ìdínú tí mo ṣe fẹ́ ràn níṣẹ́kíṣẹ́, mo sì mọ̀ pé sìkísì náà ni ó padà gbàgbọ́ fún mi. Ó dá mi lójú bẹ́ẹ̀. Ẹ wo bí Òṣò Olúgbòdì nínú iṣẹ́ tí wọ́n rán, iṣẹ́ lọ́ọ̀rẹ́ kórè wá fẹ́ yìí ni ó padà jẹ́. Wọ́n sì hà.
Bọ̀dá Àkànjí.
Òṣà ta ni mo ní mo fẹ́ rán sí?
Òṣà Olúgbòdì.
Òṣà Olúgbòdì. Irun àjànú ni mo fẹ́ lò. Irun àjànú tí mo bá sì lo irun àjànú náà tán, ìwọ ni wọ́n darí rẹ̀ sọ́dọ̀ rẹ̀, torí pé kí ni àjọ lọ́mọ gbà. Eléyìí ló yẹ kó gbà, àmọ́ eléyìí tó ń wọ ọ̀sọ̀dọ̀ ọ̀rọ̀ mi sápò kó bu gàrí sí lókù ọ̀sọ̀dọ̀. Tó bá ti wá ń gbàjọ náà, tó ti gbọ́, ìyá yín lọ́mọ fi tọ́jú. Gbogbo ẹ̀dákẹ́dà tó bá ti wá dájọ́ sí ọ lọ́wọ́, bọ́n bá ti ń kówó náà kalẹ̀, yíyẹ wọn parẹ́ ni. Olúmíkimúyè ni ó mú wọn níyè. Wọn à ní rántí. Èyí tó bá wá lágídí nínú wọn, tọ́jà pọ̀ ya wèrè mọ́ tilẹ̀ tẹ́lẹ̀, tó bá rántí, yọ padà ya wèrè. Owó ni wọ́n fi máa ṣègbádùn pẹ̀lú ìyá yín. Ìyá yín ní ká fi tọ́jú. Ẹ fèmí lẹ̀ láàyè tèmi, nǹkan kò ní sẹ̀mí mi. Níbi tó tún wá kù sí leléyìí, sọ wá róhun, òun ni ó dò gẹ́gẹ́ bí ìránṣẹ́ ajé tí ó lọ máa dojú kọta, tí ó máa fara gbọta. Irun àjànú tí má lò fún wọ̀nyí, ìjọkíjọ tájànú ìbá fẹ́ wá, tó bá fẹ́ béèrè irun rẹ̀ lọ́wọ́ rẹ̀, kàkà kọ́ bá wọ̀wọ̀ yájà, òun ni ó dojú kọ tí wọ́n jọ máa jà. Wọ́n lura wọn tí nǹkan ó ṣe. Wọ́n bá sì ti jà tẹ́mi bá ti fẹ́ bọ́, àjànú á padà síbi tó ti wá, ìwọ sì máa lówó lọ.
Ṣùgbọ́n kan tó tún wá bẹ́ẹ̀ lélẹ́yìí, ó ti sùn látòní lọ, kò gbọ́dọ̀ jáde lẹ́nu rẹ kó tún pè ládìí òtí mọ́. Ó ti dè wọ̀, olókọ lọ́mọ pé, olókọ lọ́mọ pé. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìkìlọ̀ pàtàkì tó tún bẹ́ẹ̀ lélẹ́yìí, májè oṣù ọmọdé ọrí ọ ìgbóná gboru lè yẹn jọpọ̀ lọ, tó bá ti tutù àwọ̀ rẹ̀ amọ̀ yí lẹ́nu, kò gbọ́dọ̀ kúrò lẹ́kàtà rẹ̀. Wọ́n wà fún ọ ní olúgbégbé. Olúgbégbé yìí lọ́lọ́ rẹ̀ rí mọ́lẹ̀, kìí ṣèlú ìmọ̀ o, ọ lọ sílùú tí wọn ò ti mọ̀ ọ, pọ̀ sókè lọ rèé rajà ńbẹ̀. So ti gbọ́, ibẹ̀ ló ti mọ̀ gbàjọ. Agbègbè yìí lọ́wọ́ àárín mọ́ ibi tó bá ń gbé, òun ni ó jẹ́ olúmíkìmúyè ẹ̀mú tí ó mú òun mọ́lẹ̀ fún ọ. Olóko tó bá ti mú olóko mọ́lẹ̀ fún ọ, tí ò bá ti jìnnà síbi tó wà, gbogbo gbàkigbà táǹjànú bá ti ń bọ̀, òun ni ọmọ bọ́ dojú ìjà kọ àjànú ọ̀hún, ìwọ sì mọ lówó lọ́n títí ẹ ọmọ gbàjọ kí ó sì mọ lówó. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Yorùbá.
Kí ló ṣe Yorùbá? Kí ni tó ṣe Yorùbá? Tí ẹ bá ṣe báyìí méjì sọ ọmọnú bí mi o, bó ṣe ń sọ̀rọ̀ ó ti rìn mí ní jàgín, tó o bá sì múnú bí mi, alájọbí mọ̀ lágbára o. Tí ẹ bá ṣe pé alájọbí tí mò ń rò sẹ́ẹ̀rí ìrọ̀kẹ́ ẹ̀fà tó ń bẹ lọ́ọ̀ mi yìí, tí bá san báyìí méjèèjì lórí, ìgbésí ayé yóò sì dàrú bí ẹsẹ̀ jì gan. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ìgbésí ayé yóò dàrú bí ẹsẹ̀ jì gan. Èmi lọ mọ́ lójú. Ṣé mi lọ mọ́ lójú? Àbọ̀ abáni títí ẹ, ìwọ ni mo fẹ́ bá lọ́rọ̀ sọ. Tó ti gbọ́ gbogbo ìkìlọ̀ tí mo fún ọ, kọjọ́ wà bẹ́ẹ̀ torí pọ́ dáa bẹ́ẹ̀. Mo ti mú yín dénú bú àdájú, mo ti lọ fi yín sáwó, wọ́n sì padà tún mú yín dénú àjálẹ̀, wọ́n lọ ṣètùtù rẹ̀ fún yín. Àmọ́ ìkìlọ̀ ní kò gbọ́ sọgbọ́n tí mo sọ, ọmọ ọlọ́pọ̀dọ̀ pé ládìí òtí mọ́. Kí ni mo ní kó mọ̀ pé?
Olóòkọ.
Olóòkọ. Gbégbé tí mo ní wọ́n gbé fún ọ, níbo mo ní kó rí mọ́?
Ìlú tó jìnnà.
Ìlú tó ṣe kí ni?
Tó jìnnà.
Kó pọ̀ sókè lọ ìrajà. Ọwọ́ akíkìlẹ̀ ẹlẹ́ẹ̀kẹta náà kò gbọ́dọ̀ kúrò lákàtà rẹ̀. Kí ni mo sọ?
Kò gbọ́dọ̀ kúrò ní sàkání mi.
So tí bá nǹkan tí mo sọ fún ọ. Ṣé ká wá rìnrìn àjò náà? Ò ń béèrè owó lọ́wọ́ mi. Mo ní ká máa fi tọ́jú ìyá yín. Ṣeré ni mo wá ṣe àbí bí mo ṣe? Ẹ sọ pé ni mo ṣe.
Ire lẹ ṣe.
Ẹ̀rẹ́ rìn. Ṣé ẹ mọ̀ pé omi gbọ́dọ̀ pẹ́ lẹ́nu? Ọwọ́ sì gbọ́dọ̀ pẹ́ ní sáà kékeré. Ẹnikẹ́ni tó bá dájọ́ ìgbéyàwó sọ́nà, ẹ sọ fún kọ́mọ̀dé ṣe jò. Kọ́mọ̀dé ṣe jò. Olélẹ́yìí, olúmọdímọdí mo gbé dání yìí, ọ̀rọ̀ mọdímọdí. Mo sọ fún yín pé lónìí náà ni n ò ní jẹ́ dọ̀la, yàrá kan ò ní gbẹkùn kó tó lóun ọgbàjà tó bá jẹ́ bẹ́ẹ̀ nìkan fẹ̀jẹ̀wẹ̀. Ó lẹ́ ń wò lọ́wọ́ mi, olúmọdímọdí ọ̀rọ̀ mọdímọdí o, olúmọdímọdí ọ̀rọ̀ mọdímọdí o. Iwájú ilé olúfẹ̀tẹ́ ní nǹkan gbọ́dọ̀ wú kókó, kò gbọ́dọ̀ wú kókó. Èmi mo ní kò gbọ́dọ̀ wú kókó. Ẹ̀yìn ìkùlé olúfẹ̀tẹ́ ní wọn gbọ́dọ̀ wú gbogbo ọ̀nà. Àǹjànú kan bẹ lẹ́yìn ìkùlé olúgbòdì, òun làrẹ pàgídà sọ́gídè yàn. Níbikíbi tó bá wà, mo fẹ́ kó wá jẹ́ mi nípe ti tèmi, wá jẹ́ mi ní mòho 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 níbẹ̀ sí àwọn wọn ló ti fẹ̀. Àrẹ́pàgídà sọ́gídè yàn. Níbikíbi tó bá wà, mo fẹ́ kó wá tati wèrè, kó wá gbóhùn mi. Tọ́ba ṣe pèsè lọ́ọ́ bá wọn ẹbọra mo ti yan gan, tó bá wọn òrìṣà tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jóbi papọ̀, ọyá dìde kan wá jẹ́ mi nípe tèmi. Àrẹ́pàgídà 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 sọ́gídè yàn. Ìwọ́dà ẹ má bẹ̀rù. Àrẹ́pàgídà sọ́gídè yàn, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Sọ́ọ̀mọ̀ pé wọ ẹ̀fà, èmi ẹ̀fà, ẹ̀fà méjì ò sì gbọ́dọ̀ fara wọn tì lótú bẹ̀. Iṣẹ́ iṣẹ́ ni mo máa ń rán.
Kò kọ́kọ́ bá ń lára mu, ṣùgbọ́n nígbà tágbára dé, tówó dé, mo bẹ̀rẹ̀ sí ní máa pàṣẹ, bẹ̀rẹ̀ sí ní máa dùn mọ́ mi.
Owó tàbúrò mi máa ń gbà yìí, èmi mo máa ń wá gbé, torí ìyá mi sì ni mo máa ń gbé e lọ bá dókítà kí wọ́n lè gba afẹ́fẹ́ ọ́síjìn fún ìyá mi, torí kó bá a mọ́. Mo ṣèkà gan.
Kàdáyà bá kà sọ.
Ọ̀pọ̀lọpọ̀ mo ti báyé wọn jẹ́. Mo pa wọn bí ẹ ń pàṣù, tí mo pa wọn bí ẹ ń pàdùn. Èmi mo pa àbúrò bàbá Ṣínèdú àtàwọn ọ̀rẹ́ rẹ̀. Ńgbà àwọn láwọn òkòkò wá jà wá, èmi mo pọ́n.
Bẹ́ẹ̀ ni, àwa la pa bàbá Ìgè, a sì ní kí ẹ̀gbọ́n ìyá Ìgè máa ṣarán.
Ìrètí pípa la fẹ́ wá pa á. A wò ó pé tá a bá pa á tán, ká sá kúrò nínú ìlú.
Reketanda yebo soma yika.
A sì ní kí ẹ̀gbọ́n ìyá Ìrètí fẹ́ wá pa á.
Tí Olúwa ní ilé àti ẹ̀kún rẹ̀. Reketanda yebo soma yika. Nítorí tí ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun. Ó sì gbé kalẹ̀ lórí àwọn iṣan omi. Àní yóò gun orí òkè Olúwa lọ. Tàbí tani yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òní yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí nínú àwọn tí ń ṣàfẹ́rí rẹ̀. Kìrèkè tẹ́ndà yẹ kẹ̀kẹ́ fún màlíkẹ́ ha. Ṣé tẹ́ndà yẹ kẹ́ bọ́ àwọn èèyàn Ọlọ́run rà.
Ẹ má lò ó, kẹ́ ẹ má ṣe ṣì í lò.
Ẹni bá lágbára, ẹ má ṣinú bí, ẹ má ṣílẹ̀tẹ̀, ajé kì í tán o. Rọra gbẹ́ kòtò yìí kó o má gbẹ́jìn, torí òkò tá a bá sọ mọ́ pẹ́ ní sọ ọmọ ni.
Àwo.
Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ máa jáde bọ̀, kò sógun mọ́, kò dẹ̀ sí ọ̀tẹ̀ mọ́. Aṣàkọ̀wé rẹ̀ nínú ìwé Ẹ́kísódù orí 14 ẹsẹ̀ 13 wípé Mósè wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé ẹ má bẹ̀rù, Olúwa yóò mú yín ní àyàlé, yóò sì fi ìgbàlà rẹ̀ hàn yín lónìí yìí. Ó ní ogun Íjíbítì tí ẹ̀yin rí, ẹ̀yin kì yóò rí wọn mọ́. Ẹ máa jáde bọ̀. Pásítọ̀ Kẹ́mi, Pásítọ̀ Sakios, ó yẹ kó yẹ ó yé ẹ̀yin pé ológun ni Olúwa, Olúwa ni orúkọ rẹ̀. Ó ti pa kìnìún lẹ́nu mọ́. Bẹ́ẹ̀ ni. Ẹ máa jáde. Bíbélì sọ pé ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Ẹ máa bọ̀. Wọ́n ti lọ. Kò sógun mọ́, àlàáfíà ti jọba. Ẹ máa jáde bọ̀. Olúwa ti yanjú ẹ̀. Ẹ máa bọ̀, kò sí nǹkan kan, kò sí nǹkan kan mọ́. Ẹ má bẹ̀rù mọ́. A máa yà sí mímọ́, a máa yà sí mímọ́, a máa bless ẹ. Ẹ mú àyà le, ẹ mú àyà le. Bro Rótìmí, ẹ lè sá fún ẹ̀mí èṣù, ẹ̀yin lẹ máa lé ẹ̀mí èṣù kúrò. Ẹ mọ̀ Bíbélì sọ pé lákòótán ara mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti alágbára nínú ipá rẹ̀. Ó ní ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀. Ó ní torí kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara là ń bá jìjàkadì. Ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 10 ló sọ bẹ́ẹ̀. God bless you. Ẹ lè kúrò, ẹ lè kúrò, àwọn ló máa lọ fún yín. Hallelujah, hallelujah. Ẹ ṣe rí gbogbo ohun tí ó ṣẹlẹ̀ yìí, àpẹẹrẹ ńlá ló jẹ́ fún wa. Ohun tí Ọlọ́run sì fẹ́ jẹ́ ká kọ́ níbẹ̀ ni wípé ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àwọn méjèèjì tí wọ́n kúrò níbí, arákùnrin àti arábìnrin, pẹ̀lú gbogbo ohun tí wọ́n ṣe. Ẹ mọ̀ pé kò dáa kéèyàn fi ìkánjú la ọbẹ̀ tó gbóná, tàbí kéèyàn máa fi agídí gbégbé ayé fàmílétè ntutọ́, àbí ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Ẹ wá wo pẹ̀lú gbogbo bí wọ́n ṣe bayé jẹ́, tí wọ́n bu ọ̀run ṣe jẹ́ kí ìyá yẹn ó lè gbádùn. Mélòó ni ìyá yẹn jẹ nínú ayé? Àwọn dẹ̀ ti pa kúkúrú, wọ́n ti pa gúngùn, wọ́n ti pa àgbàlagbà, wọ́n ti pa ìwé. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, ìyá tí wọ́n wá torí ẹ̀ ṣe báyìí, ìyá yẹn dà? Ẹ jẹ́ sáré sọ ìtàn kan fún wa tí ò ní pọ̀ nínú Bíbélì. Ọba kan wà ń pè ní Ahabu. Ọmọkùnrin kan wà ń pè ní Nábótì. Nábótì ní ilẹ̀ tó pọ̀. Ahabu fẹ́ gba ilẹ̀ Nábótì. Nábótì dẹ̀ sọ fún ọba pé, kábíyèsí, mo jogún ẹ̀ ní nǹkan ní ẹyọ kan tí mo jogún ní lọ́wọ́ àwọn bàbá mi, mi ò lè fi fún yín. Ọba wa lọlé, ọba fajúro, ọba ní ìyàwó kan tí a pè ní Jésébẹ́lì. Mo wà nínú ìwé àwọn ọba kìíní orí 21. Jésébẹ́lì wá pé ọba pé, ọba, kí ló dé ẹ̀jẹ̀ ẹ̀? Mo ní ó ní Nábótì ní ara Jésérélì, mo ní kó fún mi ní ilẹ̀, kò dẹ̀ fún mi. Ìyàwó ẹ̀ wá sọ pé ẹ lọ fọkàn balẹ̀, ẹ gba ilẹ̀ yẹn. Lóòótọ́ ó pa Nábótì. Nígbà tó pa Nábótì tán, ọba gba ilẹ̀. Ṣùgbọ́n o, nígbà tí Ọlọ́run dé, mò ń bọ̀, Ọlọ́run ò dẹ̀ kì í yá lóòjọ́. Ibi tí ajá ti lá ẹ̀jẹ̀ Nábótì ni ajá ti padà lá ẹ̀jẹ̀ Jésébélì. Lẹ́yìn ọdún 3, ọba Ahabu fúnra ẹ̀ kú sínú ogun ní Ísírẹ́lì. Ẹ̀yin náà ẹ wá wò báyìí. Tó tí Ọlọ́run bá dé, kò sí ẹni tó lè sọ pé òun lágbára lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ènìyàn bá ṣe lè lágbára tó, wòlíì o, oníṣẹ̀ṣe o, onímọ̀, gbogbo tó wù ká lè jẹ́, á padà forí balẹ̀
Fún Ọlọ́run ni. Bro Adéòtí, mo mọ̀ pé ẹ ronú débi pé kẹ́ faraya.
Pásítọ̀, Ọlọ́run pẹ́ kó tó dé. Ẹjọ́, kí ni ẹ̀ṣẹ̀ mi gangan? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe tí mo fi deserve gbogbo nǹkan tí mo bára mi? I don't understand. Kò yé mi ni.
Ó máa ń rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ohun tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé Olúwa gbé yín pamọ́ káyé má bàa gbé yín pamọ́ ni. Ṣùgbọ́n ẹ wá wo ìgbà tí ẹ dé báyìí, ẹ wo àṣírí tí Ọlọ́run tú fún yín, àwọn ìrìn àjò tí Ọlọ́run fẹ́ jẹ́ kẹ́ ẹ rìn, ẹ wá lè rìn báyìí. Ká ní pé ẹ ti gbégbé ayé tó dùn tó dùn tó dùn gbà náà, ó ṣeéṣe ká ti rí yín pa. Ṣùgbọ́n Ọlọ́run fi ọ̀rọ̀ yẹn, ó fi rú wọn lójú. Àwọn rò wípé àwọn sọ yín dìdàkudà kẹ́ ẹ má bàa jẹ́ èèyàn, ṣùgbọ́n ẹ wò yín lónìí báyìí, ìrètí wà fún yín. Bẹ́ẹ̀ ni, ẹ padà jẹ́ èèyàn, ẹ padà jẹ́ èèyàn. Ògo ni forúkọ Olúwa lókè ọ̀run. A máa yalé sí mímọ́ sàbẹ̀ ṣe sọ yẹn. Ẹ̀yin ò ní sá kúrò ládùúgbò yìí, àwọn ẹ̀mí èṣù ló máa sá fún yín.
Àrèmájìdà, kí ló dé? Kí ni mo ṣe? Àrèmájìdà, yẹ yẹ, àrèmájìdà, àrèmájìdà, padà lẹ́yìn mi. Àrèmájìdà, dẹ́kun. Ọlọ́run ìyá sọ̀tà kò ní. Àrèmájìdà, dákun. Àrèmájìdà, yẹ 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 yẹ, ó ti yí wa. Tí èèyàn ti yíwọ́ padà, mo yíwọ́ padà ní jẹ́bi mo kọ́kọ́ ṣe irú rẹ̀ ní ọ̀sà tí mo ti fún lẹ́kùn tí mo ti fún. Yẹ àrèmájìdà. Wọ́n tí àbá tiẹ̀ sọ mi kó sọ mi, tí àbá sẹ̀jẹ̀ kó sẹ̀jẹ̀. Yẹ́ẹ̀! Yẹ́ẹ̀! Ikú kan ò ní palẹ̀, ilẹ̀ ni ọ̀tẹ̀. Òní ògúndógúndó mo bá wọn jẹ yẹn, mo jẹ yẹn, ìyá mi mo jẹ yẹ́ẹ̀ yẹ́ẹ̀. Àròsí bá tiẹ̀, àròsí bá tiẹ̀, bá wọn bùjẹ́, mo bá wọn bùjẹ́ níbẹ̀, mo bá wọn bùjẹ́ níbẹ̀. Ṣe bí gbàdá náà fi gbọ́ mi fún mi, ìgbàdá, ìgbàdá yẹ ọ̀rẹ́ ọ̀rẹ́ bágí, ọ̀rẹ́ bágí dà.
Mo mọ̀ ọ́.
Èmi náà mọ̀ ọ́.
Kí la wà ń ṣe ń bí?
Ẹ gbọ́ o, ọkùnrin tá a dá dúró lẹ́ẹ̀kan tá a gbowó lọ́wọ́ rẹ̀, ó ń dà.
Tá a dá dúró, a gbowó lọ́wọ́ rẹ̀ lóòótọ́. Ah! Ah! Iṣẹ́ ti dáhùn lára wa.
Ṣe dáhùn.
Ah! Aráyé.
Kí wàá la fẹ́ ṣe báyìí?
Ẹ̀gbọ́n mi, ẹ jẹun. Bí tẹ̀ ń tẹ̀kọ́ tẹ̀ ń fẹnu tẹ̀ ń fi di gbogbo ẹ̀ mú yìí, ẹ jẹ́ ẹ lànà, ẹ jẹun, okùnrin la fi ń gbé. Ẹ má gé mi jẹ o. Ẹ̀yin náà lẹ máa ń tẹnu mọ́ pé búrẹ́dì búrẹ́dì lẹ fẹ́ jẹ, búrẹ́dì náà ní ṣá.
Òun la tún wá lọ fún yín. Kódà àárọ̀ kùtùkùtù mo ti lọ síbẹ̀ kí lè rí èyí tó gbóná. Ẹ jẹ́ o. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ní kí tún ni ẹ tún ti bẹ̀rẹ̀, kí ló tún ṣẹlẹ̀? Ẹ jẹun. Wo pé wàhálà ẹ ti sú mi o.
Orí sọ mi wá ni, orí sọ mi wá.
Ẹ pẹ̀lẹ́, ó yẹ jẹun.
Kí ló dé tó jẹ́ pé oúnjẹ láti ẹ̀ ń jẹ látànà tí mo ti dé sọ́dọ̀ ẹ̀? Ṣó fẹ́ fún oúnjẹ pa mí ni?
Àtànà, àtànà bíi ti báwo? Oṣù kejì rèé tẹ́ ti wà ń bì.
Oṣù méjì.
Ẹ̀gbọ́n mi, ara yín ti yá, ọ̀rọ̀ yín ò tàsé mọ́.
Ọ̀rọ̀ mi, ṣé ọ̀rọ̀ mi tàsé? Kí ló ṣe mí?
Ọ̀rọ̀ yín ò tàsé mọ́. Ọlọ́run ẹlẹ́dàá mi, mú máa dúpẹ́. Gbogbo ẹnikẹ́ni tó wà nínú òkùnkùn tó ń tafà sínú mọ́lẹ̀, tó rò pé Ọlọ́run ò róhun, ẹni tí Ọlọ́run ò lè mú kò tí ì dá. Ẹ̀gbọ́n mi Àṣàkẹ́, ara yín ti yá.
Ọ̀rọ̀ mi tàsé.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ mi tàsé. Ọ̀rọ̀ mi tàsé.
Kò síbi tí mi ò tí ì pè é lọ. Mo ti rí rí rí, bàtà mi ti já. Ẹ̀gbọ́n mi Àṣàkẹ́, ọ̀rọ̀ mi tàsé. Ọ̀rọ̀ yín tàsé. Oṣù méjì rèé tá ti wà lẹ́nu. Kò síbi tí mi ò tí ì gbé.
Ọ̀rọ̀ mi tàsé.
Kò síbi tí mi ò tí ì wá rán lọ́wọ́. Kò tàsé ni. Mo dúpẹ́.
Ajé kì í tọ́ adájọ́ ni wí. Àjọ gbígbà mò ń gbà. Òǹtà olúgbòdì tó bá jàjọ fún mi lọ́wọ́, mi ò ní fún ọ. Ajé kì í tọ́ alájọ ni wí. Àjọ gbígbà mò ń gbà. Tó bá jàjọ sí mi lọ́wọ́, mi ò ní fún ọ. Ajé kì í tọ́ alájọ ni wí. Àjọ gbígbà mò ń gbà. Tó bá jàjọ sí mi lọ́wọ́, mi ò ní fún ọ. Ajé kì í tọ́ alájọ ni wí. Àjọ gbígbà mò ń gbà. Ajé kì í tọ́ alájọ ni wí. Àjọ gbígbà mò ń gbà. Tó bá jájọ́ sí mi lọ́wọ́, mi ò ní fún ọ. Ajé kì í tọ́ alájọ ni wí. Àjọ gbígbà mò ń gbà. Tó bá jájọ́ sí mi lọ́wọ́, mi ò ní fún ọ. Ajé kì í tọ́ alájọ. Àjọ gbígbà.
Ìwọ ó rò pé o ti bọ́ lọ́wọ́ àwa ìsìnkú ọ̀run.
Káàbọ̀ sí ibojì àwọn òkú. Lọ́sọ̀ wájú ẹ̀.
Mo kú.
Àwọn ọmọ bíbọ ta ló ha àwọ̀ ẹgbà mi.
Ọwọ́ ẹni tó sọnù mo kówó sí.
Ayé ń ṣe wá tàbá ẹ̀.
Ah, mo tẹ́.
Ṣé ẹ ronú ni, ẹ níṣẹ́ ni, abẹ́ ẹ̀ ríṣẹ́ ṣe?
Bọ́rọ̀ bá ti rí báyìí, ẹbọ là fi káàdì ẹ̀, torí pé látìgbà tí aláyé ti dáyé, tọ́jọ́ tí ń yọ tí ń kanrí orí, tóòrùn tí ń ràn tí ń kàtàrí gbọ̀ngbọ̀ngbọ̀n, Bọ́rọ̀ bá rí báyìí, ẹbọ là fi káàdì ẹ̀.
Ṣe báwa là ń bá gbé? Kò like ẹ̀, kó dẹ́ mọ́ breakfast ń sè, ó máa ṣe yamayama ni, ó serve breakfast nìyẹn.
Ó gbọ́dọ̀ kọ́ òun la la.
Ńlá ṣé mi sweet tèmi ta.
Mo fi pé tabara kìíní yẹn síbẹ̀ yẹn, like big asset ló máa jẹ́ fún wa.
Kí ló ṣe? Kí ló ṣe?
Wọ́n gbọ́jà wá fún mi, mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kò bá kúgbe sọmọ ọlọ́mọ, kí ló ṣẹlẹ̀?
Dárúkọ tó gbé wá fún ọjà kan, mákẹ́ẹ̀tì kan, wọ́n gbé gbó wá fún ọ ní onígbó.
Wàhálà ti wà o.
Àmọ́lá.
Báwo ni ti dáhùn tán?
Òun rè ṣókù ni.
Ọlọ́run kan kú díẹ̀ náà.
Jẹ́ àdúgbò lọ́wọ́ lọ. Kò dẹ́ ṣe pé a ní ọmọ tọ̀dọ̀ tiwa o, even though tó bá jẹ́ wípé a adopt ẹ ni.
Ọmọ ọgbà mi tí àwọn obìnrin bá jókòó, tó bá péjọ, tó bá ń sọ̀rọ̀ childbirth, máa kó wà ń bẹ̀, mi ò ní ní nǹkan kan láti offer àbí láti contribute.
Ọmọ yín mo máa pa, no be good news, no be bad news. Ṣadé yín yẹn, èmi mo máa pa.
What? Kàyéfì ni ikú madam jẹ́ fún mi.
Kò ṣe pé nǹkan kan ṣe.
Àní kò yé máa sọ̀rọ̀ fífẹ́ street ni mí, mi ò fẹ́ máa gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn, kò sáyè gbogbo à ń love, à ń ṣe kíní kan, kò sí ní street.
Mo fẹ́ kí ọmọ mi fẹ́ Ṣadé, màá ṣe 5 million fún yín.
Ah, tí n bá mú Ṣadé wálé ni ìgbà wo lèmi rò wó bá.
Ah, ẹsẹ̀kẹsẹ̀ máa transfer fún mi.
Àìsọ pé ẹ̀yàwó yóò sọ pé bàbá mi ẹ ṣí èrè gan.
Ọ̀dà point of correction, dádì mi ẹ ṣí èrè gan.
Ẹni yẹn ti ṣe eré.
Èmi ò worry o, because ṣé tẹ̀rí Bámidélé tí mo ti gbá mú yìí, kò ń ṣe Bámidélé ti tẹ́lẹ̀ o, Bámidélé ti sìn tí mo gbá mú yìí, kò sí anybody, like kò sí anybody tó lè gbà lọ́wọ́ mi.
Ẹ tó kọ̀kọ́ sọ ẹ ṣe sọ yẹ yẹ yẹ.
Ní ọ̀sùn májú táwọn èèyàn sì ń ṣe oògùn owó ni. Ṣẹ̀rí mo notice kankan nílé wa lẹ́yìn tí ìyàwó ọ̀gá ti dolóògbé tó ti kú, kò sóbìnrin tó dúró nílé rẹ̀.
Ṣé kí dẹ̀ ṣe kí bóyá ọ̀gá fìyàwó wọn ṣògùn bóyá tẹ́lẹ̀ ló ṣe kú?
I was in a real danger.
Níjà nílé Bámidélé.
Ìgbà kankan wọn ò dẹ̀ gẹ́tì mi, wọ́n lù mí ni. Láàfù.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ẹ sọ fún mi pé ẹ máa tajà ní carnival, pé tẹ bá ti dé ẹ máa san owó mi. Ẹ dẹ̀ fún mi lówó mi.
Pátápátá là ń fọ́jú, kúnnákúnná là ń dẹ́tẹ̀, ojú àìfọ̀fọ̀ tán, ìjà ló ń dálẹ̀ o.
Ooo! Ah! Kí ló tún dé? Kí ló ṣẹlẹ̀ náà? Ìsìnkú kí ló tó ń tẹ̀lé mi kiri? Kí ló ṣẹlẹ̀ gangan? Èwo ní wèrè gan?
Bàbá ẹ̀ náà ló gbé lọ́lọ́.
Ìwádìí jẹ́ kó máa lọ sí
Ibo ni máa tẹ̀ kọ́? Adédàmọ́lá.
Jẹ́ kó máa lọ sí hospital sílẹ̀.
Hospital bò. Ṣé ti rówó ni? Ó tó dẹ̀ sọ fún wa pé tá a bá ró ká máa tẹnu ọ̀nà hospital o, pé àwọn ò ní dá wa lóhùn. Ó wá ní ká máa lọ sí hospital. Kí ni a fẹ́ kó lọ?
Everyone is supposed to do. Kí lè fẹ́ ti jẹ náà?
At this point, mo kábàámọ̀ pé mi mo bí Ládé.
Ọkọ mi, it's okay, it's fine, but we need money.
This is Sergeant Vertical from Ẹlẹ́yẹlé Police Division. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé gbogbo around pátápátá làwọn ọlọ́pàá ti surround. I will advise you to surrender yourself now. Or else we find ourselves in and bring you down.
Mommy, when is Daddy going to pay my school fees?
Ládé. Ládé.
Kí ló ṣẹlẹ̀?
He's lost so much blood.
Take as many pints of blood as possible. All that really matters right now is my child to be okay. Am I correct?
Èwo lè rẹ́ sísá náà gbà ẹ gbà mí.
What happened?
Pẹ̀lú what is it? Ah, mo dáhùn.
Ok o, mo ti gbẹ́ ṣáà ní sọ, ẹ jẹ́ kí n bá yín ṣílẹ̀kùn.
Juliet, are you fine?
Mi ò wá bí láti wá ṣe ń jàmbá. Just if you cooperate with me. Am I clear?
Surrender yourself now. When we find ourselves in, you won't like it.
Ẹ wo, èmi náà gbọ́mọ wá síbi tí Ájọ ọmọ náà ló gbé mi náà débi. So, bẹ́ẹ̀ni.
Àwo, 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 àwo. Olúgbòdì alájẹ lolúgbòdì.
Ajé kì í tán dé àwọ̀ Olúgbòdì, bá a bá porí akọni àfidàálẹ̀ gàràgà. Ajé kì í tó alájọ dé, gbogbo ara lé mí kíjo kíjo, alájọ ọ̀sẹ̀, alájọ oṣù, alájọ ọdọọdún, dáa kó má kó, dáa kó mọ́ gbà. Ajé kì í tó alájọ dé àwọ̀ Olúgbòdì.
Àwo, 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 àwo. Olúgbòdì alájẹ lolúgbòdì.
Ajé kì í tán dapá, ẹni darí sapá apá apá, ẹni darí sọ̀rọ̀kọ̀ ìrókò àkó, ẹyin tó forí sàpáta ó di ṣùkẹ̀ ṣùkẹ̀ ṣùkẹ̀.
Ẹ má lò ó, kẹ́ ẹ má ṣe ṣì í lò.
Ẹni bá lágbára ẹ má ṣinú bí, ẹ má ṣílẹ̀tẹ̀, ajé kì í tán o. Rọra gbẹ́ kòtò yìí kó o má gbẹ́jìn, torí òkò tá a bá sọ mọ́ pẹ́ ní sọ ọmọ ni.
Àwo, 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 àwo. Olúgbòdì alájẹ lolúgbòdì. Olúgbòdì alájẹ lolúgbòdì. Olúgbòdì alájẹ lolúgbòdì.